The profile. So what I did was, my granddaughter Imade, this, her middle name is Aurora. This application for her US passport. If you are a child born to a US citizen, before America will give your child a passport, they require a DNA test.
They will do DNA. Wow. Guys, is it true? So anybody born in America, they do DNA test for them. I don't know if it is true, but Baba said if you're born in a child born in America, they do DNA tests. So I don't know. Okay.
So this was in 2015.
They said yes. Wow.
So when I said, look, let me even take Imade's DNA test. And this little girl's own. Anu, and compare David's DNA profile, see if it's the same. Since they are alleging that something must have gone wrong. So I took the two, which I'm going to show you now, and I checked the profile exactly the same.
Huh. Auntie Sheun.
Imade's own says 99.999% that David is the father of Imade.
Wait, Daddy, even without you talking, Daddy, listen, Daddy, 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 without you telling us, we can see Imade, we can say 100% that Imade is Davido's daughter. No, even if that's why Davido won't die, one by himself on top Imade matter that time when they don't allow her carry in pikin. They want to take my joy, yeah. They want to take ó kàn bẹ̀rẹ̀ orin lórí ẹ̀ ni. They want to take away my joy, yeah. Without talking, that David, the Imade, na Davido born am. We know say na Davido born am. You know see, when the thing wey make Davido look Baba Momodu for face, say Momodu na my boy, Momodu na my boy, because they want to take away my joy, they want to carry my Imade, oh, they want to. You think it is easy, Daddy? So Daddy brought the DNA of other children to compare with this child.
Clinic. The same clinic. So I called I said, look, like graduate said yes.
Why will he go and do another DNA?
I said, look, the only reason I'm talking to you is because you're a very nice person. You're young and kind at your age. But she told me she's been paying the school fees of Anu. She's been taking care of her with her little income. I said, if you at this age take care of your mom, your sister, and your niece.
That's the junior sister. That's the junior sister speaking now. That's what Baba is saying. Junior sister of Anu.
I said, but please, what did you study? She said she studied science. Since you're a scientist, please take the two DNA results. You have it. Check your niece's DNA profile on the two different results. See if they are the same. Check David's own from the two different labs and see if they are the same. And I told her, I've already checked. This was in 2020. I said, I've already checked the one that David did with for the US passport with Imade. And I've seen that the profile is exactly the same. So she called me back to say she has already checked.
That's the junior sister to the lady.
She's not asking me. She needs my help, but she's not asking me for help for the little girl as a family member. But she knows that I help a lot of people to go to school. I have a foundation called the Springtime Foundation. At any point in time, we don't make any noise about it. At any point in time, I have about 3,000 students in universities in Nigeria that I send to school. At any point, as we speak today, I have at least 3,000 students going to school under my scholarship.
3,000 students.
So I said, "Okay, what do you want me to do?" She said, "I cannot afford to continue to pay for her. If you can help me out." I said, "Fine."
So the said child, the alleged child, was being taken care of by the mother's junior sister. You know, the widow says she has two children. So it's the junior one now that has been sending this girl to school. She now went to call Baba, to beg Baba to please. We know Davido is not the child's dad, but please, can you help us? Because we know you are a rich man. That is what they have been looking for, apparently. But Baba did not mind.
How much is her school fees? She told me. I sent her way more, a little more than that because she needed to buy computer and things. I sent money to her. Like I said, this auntie, this I've never met her before. We've been talking on the phone. I've never met her in person. But like I said, very responsible, very kind, very nice. And I was impressed with her. Even though even till now I've not met her. So I said, "Look, I'll be sending you X amount of money every month for Anu's upkeep." I did not even discuss it because I told her, I said, the day they went to Ilupeju, David called me after the left, said, "Daddy, I feel sorry for that little girl. You need to know her. Can we help the girl?" I said, "Yes."
So David got that heart from his father. Even David himself was the one that called the father.
2 or 3 months.
That after the
I called the girl's aunt in Abuja. I said, "Look, helping your niece is fine. But to be better, you are a graduate and just two of you in your family from your mom. Why didn't your sister go to school?" So when she dropped out, she was pregnant, but does she still want to go to school? Because the help I can do for her that can help Anu is for her mom to make something of herself, get a degree, get a job, and take care of her child. She said, "Sir, if you can do that, I'll be very I I'll do it. I'm in school at Adeleke University. If she's willing to come, I will enroll her in the school." We have a program for mature, we call them mature students, people that are already married, for coming to, they do a work study program where they earn 50,000 every month from the school while they are in school. I say I'm going to enroll her in that program, although she'll be in the dormitory. These other ones live outside campus because they are married, but I will allow her to be in the dormitory, be in that work study program, and earn 50,000 a month for herself while she
Wow.
Record.
And wow.
To Adeleke University. We didn't have to announce to anybody. While Olunloyo was every year abusing us, the girl was in our school.
Eh?
So Kemi did not know anything. That is why she was still doing everything out there. The girl was in Adeleke University. As at that time, when Kemi was everywhere posting fake news. Because like the sister said, they cut ties with Kemi. They didn't want to have anything to do with her again. Because they had gone to meet Baba to please help us. But she didn't know that that girl was in the university. They were not in contact with her. She didn't know anything about them. And that's why I always tell you, she will always come out and sell stories to you, something she doesn't even know. That was how she told us she has DNA of Mohbad's son, that she has the DNA document with her.
No talk of Mohbad son for here.
Auntie Kemi told us that she has the DNA done.
No talk of Mohbad son here.
Okay, Later, later then.
Idiot woman.
She has the DNA of Liam, that they had it for everybody that knows about the story. Say, yeah. She said she has Mohbad's son's DNA, that they did it in Dubai.
We are not talking of Mohbad's son.
A child that had no passport as at that time. Ó ní wọ́n ti lọ ṣe ní Dubai, that they went with this. She mentioned four people. That she will just bring out names. Something that never happened. So as at that time, she didn't even know that that girl was in school. My darling Jumi OTV, how are you, sis?
Àǹtí yẹn ń pa.
It's just ignore.
Àǹtí Kẹ́mi, wọ́n ń pa pẹ́pẹ́pẹ́pẹ́ irọ́.
Ìwọ kọ́.
Pẹ́pẹ́pẹ́pẹ́ irọ́. I always tell you people, you listen to social media, you are on your own.
What about you?
This her school. I cannot show you her school record because it's illegal to show you hers. But until she left, she did 100 level, she did 200 level. She had good grades.
Can you imagine?
She was studying English.
Hi.
Of the child. At Adeleke University. But I'll show you her scholarship and admission. This was her for clearance, her picture and everything. I'll show it to you from Adeleke University
Oh God.
when she enrolled.
Yeah, it's good it came out.
This
Honestly. It's good it came out.
This was from Springtime Development Foundation letter of scholarship award.
Baba came prepared. Baba kó gbogbo lẹ́tà dání. Gbogbo document, Baba came prepared. Thank you, gifters. Ìyá àbèjì onítìǹkù. Baba came prepared. Nothing to hide. Somebody said Aunty Kemi can lie. Said that Kim was born with surrogacy. Ala Aunty Kemi. No, ẹ jọ̀ọ́, Mr. Amin, tí fẹ́ kẹ́ anybody sọ̀rọ̀, mo kàn fẹ́ ká parí ẹ̀ because if we start interrupting, we won't get it. You can come and say.
Ayomide. What they wrote there, maybe. Okay, Ayo, they wrote Ayomide, but it's Ayotomide Grace. This Record.
Her name.
And I'll read the letter. I say the spring down this award of higher institution scholarship for 2020-2021 academic session.
Oh, Baba is a pharmacist. All right. I didn't even
The Springtime Development Foundation is a non-profit Seventh-day Adventist Christian non-governmental organization with its head office in Ede, Osun State, Nigeria. Established in 1996, exclusively funded by Dr. Deji Adeleke. One of the aims of the foundation is manpower development through the award of scholarships in a selected higher institution of learning in the country. In light of the above, I am therefore pleased to inform you that your application for financial assistance has been favorably considered by the foundation's board of trustees.
So they gave her,
You have been awarded the scholarship, Sum of blah, blah, 100% to study English at Adeleke University.
scholarship.
So, based on this,
Despite lying on my son, I still sent you to school.
She did 100 level, she did her 200 level. In August, I think August 2022, is it 2022 or 20, let me see, the last time she attended school.
He was giving them money for the child, the alleged child. He was sponsoring her education. Then the mother of the child took her to his own university with full scholarship, not half.
So at the end of our 200 level, in August of that particular year, I think it's 2020, I think it's 2022 August, she completed her 200 level. I think she was in
200. I think she was going to 300 level.
Summer school. I received a call from my sister. My sister lives in Ede, my younger sister, to say that this woman came, the grandma came with Ayo and the little girl Anu to see her and insisted that, look, she has gone to very various places and they've assured her that Is David's child.
Mama, mama, ṣe wà òkè? Grandma, grandma, ẹ wá, ẹ wá, ẹ bá ń pe grandma àánú. Grandmother, you said you went to places. Your daughter was in school being assisted by this man, and they were paying Anu school fees. They were taking care of them despite DNA failure. And then you said you went to places. Apart from that, Mama, you did something. You went to Oni of Ife. You went to Oba Ide. You went to, those ones did not, they did not listen to those ones. You now said you have been going everywhere. Gbogbo babaláwo tí mo dé, gbogbo ilé oníwà onífàájì tí mo dé, gbogbo àwọn àfa. Ah, mama, mama, ọmọ yín wà mí kan, Davido ló bí. Ah, mama, ah, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ọmọ yín, bàbá Davido, bàbá Davido ló fún lóyún, Davido ló fún lóyún, ẹ lọ bá òun ló lóyún. Mama. So, gbogbo bí tẹ dé spiritually, Davido ló lọ́mọ. Á jẹ́ pé spiritual father ni Davido sọmọ yín yẹn. Á jẹ́ pé spiritual father, because scientifically wọ́n ní Davido lòun kọ́ lòun fún lóyún. Á jẹ́ pé ojú oorun ni Davido ti do ló ti fún lóyún. So spiritual father ọmọ yín ni Davido. Okay.
That she should prevail upon me to accept the child. My sister now told her, "Look, everything about this girl I know. The first thing, you see, I'm saying this because I want that little girl to have a closure."
I will drop you once you come in, you don't mute.
What the grandma is doing to that little girl is not fair. The girl deserves to know the dad. And it's good, it's better to eliminate all elites, prove beyond reasonable doubt that, okay, this is. While I was in school,
Àníkẹ́ mute tẹ́ bá dé, màmá.
She confided in Dr. Sikiru Adeleke, my cousin, who works at Adeleke University, who I asked to please take care of Ayo. And who
Mama, fojo fojo ṣófo kó ṣeré lẹ̀ ń jẹ ni àbí fojo ṣeré ẹ ṣe máa ṣe yín léṣe.
Is in charge of where Ayo did her work study. He said, "You are a very quiet, nice girl. You are smart. You are doing well in school. How can you not know who you got pregnant for?" She told my Dr. Sikiru Adeleke that in actual, but that there's another person that works in a bank in Ibadan. And also share the pictures of that guy. The guy is very light skinned. He said, "Okay, why didn't you do a DNA test with this guy also?" He said, "First and foremost, did you sleep with this girl?" According to Dr. Sikiru, I was not there. I said, "Yes." So if you
So the girl confided in another person pé true true, she slept with another man, but the man is now married. And then Baba is saying, okay, you know that you slept with two or three people. Naturally, shebi we always see them, they will carry you. Oh yeah, ta ló bá ẹ sùn? You, because you are not sure. They will always say it's a woman that knows tó fún lóyún. It's a lie. If you are a woman, you are doing shit on your husband's house. Your husband do it to you in the morning, pa pa pa. In the afternoon, you went to Dele's house, you do pa pa pa. You went to Muniru's house in the night, pa pa pa. You went to Segun Adigun, Aṣẹ́wó, you do pa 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 in the night. You don't know if Segun ló lóyún o. You don't know who get oyún o. Ẹ mẹ́tò lóyún. You don't know. No woman can tell authoritatively that that's why most first child of any lady, ẹ lọ wò wọ́n dáadáa. Because that's the time a lady goes around, she's not sure of who she's going to get married to. She has four, five boyfriends, and she'll be sleeping with all of them. At the end of the day, Mr. Segun Adigun decides to marry her, and he won't know that that first child is not his child because Bimpe has slept with all her boyfriends at the same time. You can't tell. She herself knows that that man slept with her and Davido slept with her, according to her. Though Davido said he doesn't know her. Bóyá ojú oorun ni Davido ti dó. But let's even assume Davido did it and he lied. She knows that Davido is not the only one. So why can't she go and meet the other man?
But because this one is Davido, is a rich boy, is I just want to be Adeleke. Baba, wàláì, mo ṣe discover pé bàbá Adeleke ló bí mi.
Eight.
Èmi kan ṣe discover
Before the guy got married, and we were dating. Why don't you go to the guy and do the DNA test? He said the guy said he's already married, that you should just leave him alone, that doesn't want his wife to know anything about this.
Can you imagine?
That he's not going to do any DNA test with them. In fact, Sikiru offered to say, look, you can compel him to do it. You can go to court and they'll compel him to do it. He doesn't want to do it voluntarily. That was before she left Adeleke University. So the day they went in August to my sister's house, my sister brought the matter up.
Mi mọ bàbá
In the presence of the grandma. He said, "Ayo, didn't you tell Dr. Sikiru that you had somebody else that works in
Mama knows. Dr. Adeleke, Mama knows that ọmọ òun ẹlòmíì bá sùn. She knows. The daughter has told her because according to you now, they showed the picture and you were asking in front of Mama, the same Mama that has been going to Ooni of Ife to beg them to carry the child that is not yours. And you want Mama to accept. Mama wants that name, Adeleke. Orúkọ tó ń já owó. Mr. Adeleke, mo ṣe discover pé ẹ̀yin lẹ fún mummy mi lóyún. Mo ṣe èmi gan ṣe discover ni.
And the picture is and she did in the presence of her mom. Showed it to my sister that is true. Have you done DNA test with this person?
Àyànfẹ́ mi.
She said no.
Àyànfẹ́ máa jiyàn kọ́ lọ́tà.
So why are you insisting when we have done DNA test with David three times? We have two results. The other result, the third result, they said the samples were contaminated, so they discarded it. So with David, we have done three. With Bayo, we've done two, making five.
Wàsíù kọ́ ló bí mi mọ́.
And these profiles are the same.
Wàsíù mà kọ́ ló bí mi mọ́, mi máa mọ bàbá mi tẹ́lẹ̀ ni. Mo ṣe discover pé Adeleke ni mò ń jẹ́. Bàbá Adeleke ni máa lọ change birth certificate mi from Anífowóṣe. Bàbá mi kò mọ orúkọ ẹ̀. Adésànyà, Anífowóṣe, Màṣá, orúkọ bàbá mi pọ̀ tó ga àmọ́ òun kò mọ bàbá tó bí. Èmi kò mọ bàbá tó bí mi, èmi gan sìn. Mo ti di Adeleke.
So that was the last day.
Final.
So they left my sister's house. Like the grandmother was upset, upset as usual. And they left. And I don't know what happened. The girl did not come back to school to start at 300 level. I don't know what the mom said to her. But somebody said that the mom made it very clear that, look, I'm not going to be babysitting for you. Since they are not accepting your child in their family. So maybe it's because of that she left school. I don't know. I don't know the story. But she left.
So she left school because grandma came and said, "Look, I'm not going to be babysitting your child again. Since náà ti gbọmọ lọ́wọ́ ẹ, irú ìyá wo lẹ́yìn? What kind of a mother are you?" Let's even assume you are sure that it's Davido that has that child. Is it not a try for you, for your child to finish from that university and have something to do on her own? She can be more famous than Davido. She can be richer than Davido. If God helps her, she finishes her school. She's a graduate of English and she's got something to do for herself. Mama, ẹ rò pé ó lè ṣoríire fún rẹ̀, ó lè lówó ju Davido lọ ni. Ẹ ti rò ó pin sílé àwọn Adeleke. You have rò pin to Adeleke's life and family life. They must accept that child by force, by túláàsì. It's a plus for you. Even àánú lẹ rí gbà, àánú òun lẹ rí gbà for them to take your child in and start taking care of that child, giving school fees and all that, and then your own daughter tó lọ tí òun máa tó lóyún fún by mistake, by omission or by commission, they sent her over to lọ sí school, the same university that that man owns. Is a plus for you people.
School. One interesting thing is this. After she left school since that 2023,
She will have graduated.
the records in her bursary, the school kept paying that 50,000 to her account.
Can you imagine? So she has been taking the 50 50,000 after, because it's meant for the bursary for her to be having 50 50,000 every year, every month. They kept paying her. This man did not even know. All of them did not even know. She left school without finishing. She would have been a graduate by now. She left since 2023. Auntie Kemi ló ti kúrò school. I am 100% sure Auntie Kemi ló ti kúrò.
Out of school for good to stop.
Well, you come and be begging money from people like Auntie Kemi. You'll be saying 1,000 challenge. I have PSTD. Iyabo Ojo has put me to PSTD. Give me 1,000. Well, I'm sorry for you.
Up till October last year, 2025, the money was still being paid to her. This is her name on the payroll. That is not even an issue. But I just want to people to know that, and I'll show you the details, the profile, so that you can read it yourself and be convinced. The only thing you cannot take, but you take the portion that says, the result, but not the profile. So this is the story. So saying that we don't want to accept her, I'll be more than happy to accept her. This house, I live alone. My wife is late. I live alone in this house. I have my grandkids come here every weekend. I call them my roommates. I have 14. I'm still counting. David has never denied a child. I've never denied a child. He has a son in the UK called Dawson. He's one that called. "Daddy, that boy is my son." I said, "No, I want a DNA test."
Jerry, David, ìwọ gan, okun ẹ̀, your pimping nítorí fi ń ṣe kiri, òun ló kó bàbá oníbàbà síta yẹn. You had another one. You call daddy, mo tún ti dóyàn lóyún o, wọ́n tún ti bímọ fún mi. Bàbá insisted that they must do DNA. You can imagine what our children will let us see in life. Our children, may God help them anywhere they go. Akóni síta bí ọmọ ọjọ́ mẹ́jọ, they are our children. Ọmọ ló ń gbé David olóko olóko tọ́ṣàǹkó olóko pinpoint olóko point to me olóko Davido njọ́ tó bá ti gbọ́ pé lọ́dún òyàn lóyún after this one, the marriage you have done to what's her name, what's that girl's name, the one she go and marry, Chioma. After the marriage, if you go and tó bá tún lọ tó yàn lóyún, tó tún lọ tó kó bọ́ anybody, tó bá tún tó, it is me that will cut that okó for you. Máa gé okó ẹ̀ n sọ fún ẹ sí. Akóni síta bí ọmọ ọjọ́ mẹ́tọ̀, wọ́n bá kó bàbá yìí síta. You can imagine what this man must have been going through because of your can't you use raincoat? Always look, I know girls will always come to you. David, try and cover that thing up when you are entering it. If you go and enter without wearing something, David, if you go and enter without wearing something, it is me and others that we go. Tá máa fojú ẹ̀ rí. Dobo dobo, Mr. Dobo Dobo, òbò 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 nìkan ló mọ̀. Bàbá oníbàbà, bàbá yóò jáde síta rí. I've never seen, in fact, seen him talking. Look at
The boy in London. I think you are going to do the DNA test anyway because you are going to apply for American passport for the boy. And the requirement, you must do the test. I said yes. But I said go and do it. He did the test and sent it to me. And it shows 99.99% that the is the father of the boy.
Ọ̀túnba, go away. Aṣàwọlẹ̀ yìí náà.
The boy is part of our family. Haley, the same thing. Emade did. There was no doubt that Emade is David's child. But he did.
Baba, did you hear that? Baba said there was no doubt that Imade is Davis because ọmọ ẹ̀ ni wọ́n mọ̀. You can imagine. And they said Imade, ó ṣe jẹ́ kí he still did. She still did.
Passport.
Thank you, Ọ̀túnba. Thank you, Ọ̀túnba. Ọ̀túnba ní kí n má ṣe kìíní fún
And in all these tests, David's profile is constant, the same, including the one he did with Anu in Ibadan.
Thank you, sir.
Three times, but two results. Because one of the samples got messed up. So why would somebody deliberately be maligning? Look at what we have done without announcing it to anybody.
Bringing this girl to go to school too. Later on this year, like I said, the auntie in Ibadan, I've never met her. But I'm impressed with that lady, that young woman. Since that 2014, every year, she sent me happy birthday, sir.
That's the junior sister to the girl.
Every year she sent happy birthday. And God continue to bless you, keep you in good health. So thank you. Every year. Last year, the same thing.
But there's something I noticed here. There's so, oh, but some, I think there's a resentment on the part of Anu, no, not Anu, Ayo. That's the girl's mom, the child's mom. That's my mama baby that the video come and do something for. She has some kind of resentment that because you can see that it's not, she's not even talking to Baba at all. Ayo, she has no deal with Baba, even though Baba has helped her go to school and all that. It is her sister that communicates with Baba. Why is she not? Despite if, like Baba said, he pays for her daughter's school fees. God did say she's not happy. Why is she not happy? If she's not happy, she went to do the test. Unless if, I don't know, honestly, I don't know.
In October last year, she sent me a text and a video of Anu saying, "Look, I've tried, I've seen this girl through." Okay, let me go back. After that incident, when the grandma went to my sister's place in 2022, August, I called the Joseph.
You will talk. Ẹ jẹ́ kó parí ọ̀rọ̀ náà, ẹ máa sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
I want to read to you what I said to the
You can go and come back if you are tired. I want you to finish.
What I said to the girl's auntie in Ibadan.
Mr. Adigun. Baba came prepared. Baba came prepared with everything all documented.
In 2022,
Eh. Daddy kílẹ̀ tún kà. Daddy is reading from Guinea o. Daddy is. Thank you. Wọ́n ní aṣẹ́wó ọmọ Daddy Adeleke. Èmi nìyẹn. Ọmọ Adeleke nìyẹn. My real father. Ìyá Fàyìndé lẹ̀ nǹkan ló bí mi mọ́. Adeleke. Àjọkẹ́ Adeleke. Àjọkẹ́ Adeleke. Baba has been stressed, I can imagine. Honestly. Baba tún wò ó. Baba ń wo. Baba ẹ sọ̀rọ̀ sókè.
Like I said, that girl's auntie in Ibadan, with her young age, so responsible.
My
Every time I sent money, she will send me the receipt. Everywhere acknowledging it. Pictures of receipt and things they bought for her without asking her. Pictures of a laptop and everything. So in 2022,
What happened to our YouTube?
When the grandma went without grandma again at my sister's place, I was upset. I sent her a text.
Wọ́n rẹ̀ ní bá ṣe ní bàbá.
That was on August 31st, 2022. I sent a text to, I said, "Your mom is taking my kindness towards your niece and your sister for stupidity. Despite two DNA tests that eliminated David as the father of the girl, and your sister's own admission that one particular light-skinned boy in Ibadan slept with her during the same period."
Daddy, kí this man, before he becomes the governor, because he wants to become governor, Hamzat, Hamzat, you have one DNA to do o. There is a man in Ibadan that impregnated that girl and ó ní láti pè pé kó wá ṣe kí ni, kó wá gbẹnu sí mic, okay?
And would also show the boys pictures. Your mom still went to my sister in Ede 2 weeks ago to claim That David is the father of your niece.
Wọ́n ṣàfẹ́ bá yín tán ni sá.
Your sister showed my own sister the pictures of the Ibadan boy in the presence of your mom. When my sister Confronted her about the boy.
Àwọn ti Ìbàdàn.
But because of your mom, I don't want to have anything to do with the little girl anymore. Your sister can continue to attend school on scholarship and keep her work study, campus work of 50,000 per month until she graduates. You can show people this is what I sent to you can read it directly.
Ìyá Yola Biragba, the man is showing everything. It's there, well documented.
That's what I
All their discussions.
Continue until she graduates. I did not withdraw the scholarship. I did not say don't come back to school. But she was doing well in school.
Má ṣe.
So that's how I stopped sending money to the auntie. Until this year, in last year October, she sent me the little girl's
Last year October again. Bàbá yìí gan ráyè.
Last year.
Náà dáríjì mi.
She sent me the little girl's graduation picture to say this is.
She graduated from primary school.
Let me see Read what she sent to me.
Bàbá iráyè. Ọmọ tí ò jẹ ọmọ yín ẹ bọ́n ṣe ń
It's October 24.
Àbí àwọn òdòdó. Àbọ̀mọ yín ló lọ ọmọ ni àbẹ́yìn náà parọ́ ni.
24. I will read it.
Èwo wá ní wàhálà tẹ̀ ṣe lórí ọmọ lọ́mọ tó.
I trust this message makes you well and in good health. May the grace of God continue to multiply all that you do and bless the many lives you touch. It's difficult for me to do this, but I have to.
Thank you, Otunba. Ẹ túbọ̀ mọ́ ga.
Please, sir, kindly read to the end. Sir, I write to you today with all humility and respect, not on my own behalf, but for the sake of a child, Anolua.
I'm telling you.
A lot has happened in the past which I would rather not dwell on because it pains me when I remember. I chose to look forward and focus on the future. God has been faithful, and by His grace, I've been able to see Anu through her primary education. This is the auntie, the younger sister to her mom.
The younger sister.
That's why I say I'm very impressed with the girl. I've done better in person before, but so she continues to say she has done exceptionally well, always among the best in her class, and even served as head girl when she graduated from primary school.
Mr. Segun.
Now that she has begun secondary school, I find myself overwhelmed by the financial demand
Ẹ tún fẹ́ kẹ́ tún wá sanwó school ní daddy.
this new stage. It is in light of this that I humbly seek your assistance.
Can you imagine?
Sir, not as a family obligation, but as one of the many children whom God may lay on your heart to help, as I have done for so many others. Please, sir, I wish to make this appeal independent of my mother or my sister, as this is solely about giving a bright and bright and innocent child a chance to continue her education and fulfill her potential.
Honestly, Olúmọ. Kí n tiẹ̀ lọ ní nọ́mbà bàbá yìí. Máa fọ́kọ mi lórí Orí ẹ̀. Máa máa ṣàkóso, máa máa gbéra gan.
Also, I know how you feel towards what they did. I'm deeply grateful for your time and consideration, sir, and I pray that God continues to bless and strengthen you as you touch more lives through your generosity.
Telling you.
With utmost respect and gratitude. She signed off her name. Then when I saw it, I did not even ask her anything. I just said, "How much is her school fees?"
Hey God.
I decided that, since she has asked me again, I'll continue. She told me this was October last year.
Is it Bóyá bàbá Báyọ̀ ti kú. Bàbá still wanted Sent out the money again.
And I sent her the money. And she told me that all she needs is school fees. She can take care of the
Oh God.
Maintenance of the girl, but school fees, I can help her. I'll help you with school fees. I did not discuss with anybody, not with David, not with anyone. If all this thing that all this communication with this auntie Ibadan, David does not even know about it.
Can you imagine?
I did not discuss it with anybody in my family or anybody else.
Oh God.
So in October 29, 2025, please.
2025, he said sent money to them for her school fees.
What I wrote here. This October.
For her new school fees.
Read what I wrote.
Àǹtí Kẹ́mi dalérú dalérú dọ̀nà dọ̀rọ̀ rú.
Why was she bent on her future?
Ṣé egbò ṣé Channels ló wọ́n àǹtí yìí lọ sọ́dọ̀ bàbá Davido? Tẹ bá rí tí àǹtí yẹn fi ṣe àpò. Ah! Àpò yẹn tó yìí. Ah! Journalist tó wà yìí.
That science had proved
Bàbá oníbàbà.
The sister confided in Dr. Sikiru that she had a boy friend in Ibadan, very light skin, that may be her daughter's real father. But she was afraid to ask the guy for a DNA test because your mom will not stand for it. She even showed Sikiru the guy's picture and Sikiru showed it to me.
Àgbóhùn àǹtí yìí dáadáa gan.
Anyway, tell your sister that she can go back to Adeleke University to complete her studies.
Oh, he sent it to her.
Future and that of her daughter. The scholarship offer and part-time job on campus is still available if she so decides. God bless you.
So it was Baba Davido that replied that girl. You understand? That's the sister that she should tell Anu's mom to go back to school if she wants to go back. That was last year, October, 3 months ago, 4 months ago. And then he now gave them money for Anu's school fees.
What I sent to the girl in Ibadan in October last year.
Shit.
Last year, October. I did not discuss it with David. I did not discuss with anybody.
Baba did not tell David.
And after I said that, she came back to me to say that maybe because of the child, that the sister might not be able to go back. She has just 2 years. Free. Free accommodation, free school fees, finish your degree.
Ah! Opportunity.
And what I had in mind for her was if she finishes her degree, I was going to give her a job in that school.
Can you imagine?
So I have done it for so many people.
Huh.
There's somebody that went to that school, finished her degree. She's a lecturer in that school now. Did her master's, did her PhD in the same faculty where this. So what I had in mind was if she can finish, she'll do her master's, do her PhD, and get a job there and take care of her own child by herself. I thought to myself that this is the best I can do for her. But the reason why I call this press conference is that the fact that all you see in the social media is not this little girl writing it. It's not the mother of the girl writing it. It's Kemi Olunloyo. The woman is crazy.
Auntie Kemi, wàhálà ẹ máa ṣẹ̀wọ̀n. Baba said all the things you have been seeing that they are writing all around, that it is not the girl that is doing it, that it is Kemi Olunloyo. All these things that you have seen. Auntie Kemi, wàhálà ẹ máa ṣẹ̀wọ̀n.
What she's doing is even illegal because you are impersonating a minor.
A minor.
She's the one that established the account
Ah.
for the little girl, established the account for the mother of the girl.
Hey.
And then using this account, and anytime she wants to start trouble, it's like every year. And from what the family told me, from what the girl told, she was using the family, using the little girl to make money. That's why they had a falling apart. That's why they stopped talking to her. She was using them. She's the one that controls those accounts. It's not legal. She can, well, nobody, apparently she claims she's not in Nigeria, but she can get into trouble.
Can you use a minus?
Bàbá yìí, I think this family wọ́n ti soft ju Ọlọ́run bá. I think this family, they are just too soft. Can you imagine the way Baba is talking? I think she can get into trouble. Baba òyìnbó lẹ́yìn sọ, I think she can get into trouble. She's not Baba. My daddy, my daddy Adeleke. Do the needful. Auntie Kemi is not in Nigeria. Anywhere she is, please trace her and get her arrested. Ah, kí ló dé? Òyìnbó lè sọ, Auntie Kemi ò gbọ́ gbogbo òyìnbó òṣìṣẹ́ ìsọ yìí. Auntie Kemi ò gbọ́, ó máa sọ fún yín pé mental disorder ló ń ṣàwọn, PSTD ló ń ṣàwọn, trauma kan ló ń ṣàwọn nígbà tí àwọn dẹyẹ tó ṣe bàbàlàbàlà làwọn ò rí. That's what she will tell you. Ẹ̀ ń bá yóò Auntie Kemi sọ òyìnbó. Ẹ ti soft ju.
I don't know why the Instagram
Wọ́n máa parí LLB ẹ̀, wọ́n ṣe máa lọ ṣe ẹ̀ lọ́ máa ṣe.
Use this girl's name to write all kinds of nonsense against, because I've started paying the girl's school fees again. The auntie was I told her, "Don't worry about it.
I don't know, Auntie Seun.
You are not the one doing it. Is this crazy Kemi Olunloyo?" She claims that she was my late wife's best friend. I can you be my late wife's best friend? And I don't know you. I never met you. I know those that are my late wife's best friend.
Ẹ máa gbọ́.
One of them is late. The other two.
Because she told us that she was Davido's mom's best friend. Like I told you, she was the one that told her that it was substance that by Mama Davido. The man said irọ́ ni David, irọ́ náà ti Kẹ́mi ń pa.
In UK. There's nothing we do in our family in America, anywhere they will come. In Nigeria, they come.
Tó ṣe.
Those are the two people I know were best friends of my late wife.
Daniels ló ń ṣe.
Together in UK, did everything, grew up together. Those are the two friends I know. I never met this Kemi Olunloyo before.
Ah.
She claimed that she drove my wife to the hospital where they have David.
Daddy, àwa mọ̀ pé Àǹtí Kẹ́mi pa pẹ́pẹ́pẹ́pẹ́ irọ́. Àǹtí Kẹ́mi dúnà ẹ̀ dúnà. Ṣé wọ́n fi irọ́ ṣe yín ni? Yóò máa parọ́ mọ́. Àǹtí Kẹ́mkẹ́m ẹ pa ẹ pa pẹpẹ irọ́. Kí ló dé?
How? When David was born, I was in London with my wife.
Ẹ jẹ́ lọ ṣomi gbé.
She was pregnant. She took ill. I took her to the hospital in London. They said she needed blood transfusion. I told the doctor that she has some antibodies. This one by her doctor in America said I should tell any doctor. The guy was having an attitude. We got into a fight. I said, "Look, I don't want you to treat my wife anymore." The white guy, they brought somebody else. She got the transfusion. When we got to my house in London, I said, "Look, they're not looking well." The very next day, I put her in the plane. She said, "No, Deji, I want to wait with you. Let's go to the." I said, "No, please. I have to go. See your doctor in America." By the time the plane landed in America, November 21st, 1992, they took her from that airport straight to the hospital. That was the day David was born. That was brought the child out, flushed out her blood because she got the wrong blood. And the doctor said we are lucky that if I had not asked her to leave, the child would have died, she would have died too. Because they gave her the wrong blood. So how can this crazy Kemi Olunloyo be telling people that she's the one that drove my wife to the hospital to have David? The woman is a lunatic. And it's because of her I'm doing this press conference. Otherwise, I don't talk to the press. I don't talk to anybody. I just like to live my life quietly. But enough is enough. And people are so gullible. I see all kinds of things, annoying things in the social media. People say things they don't know. Saying that God will punish David for leaving this child. What do you want David to do? Accept a child that is not his own? Are we going to deny a child because we don't have money to feed the child or what? Or I don't have money to pay school fees? When I Any point in time, I have about 3,000 people that I don't even know that I pay their school fees or scholarship. At any point, as we speak now, at any point in time. I don't understand. So this is the reason I call this. I'm going to show you the DNA test and the portion you can copy without compromising the DNA profile of David or the child, so that everybody, I want everybody to see it and let us look at it one by one. So please, if you can turn off the camera. Okay, before I turn off this. Sure. Right.
So, everything that you have said, she never actions that makes this
Ẹ jẹ́
What happened?
You mean that Kemi Olunloyo? I think I was suggesting today that we might have to, because it's getting out of hand.
Baba said we might have to. Honestly, I don't know unless if sincerely, unless if there are things that we don't know that is happening. Baba is still saying we might. Daddy, you might call. If truly, truly you are my father, the father that born my father that born my father, if truly you are Adeleke that born me, that born me before you that you don't know, you can't tell me you might sue her. Daddy, please, can you do the needful? Can you please sue Auntie Kemi? Let her wear green uniform again. Green uniform yẹn fit Auntie Kemi. Ẹ ní yẹn tó náwó báyìí. That's the kind of uniform she likes to wear. Please, if somebody continually defame your son's character, your family, the whole family, and you're still saying we might. Kódà o, ẹ jọ̀ọ́ ẹ bá mi wọ uniform fún àǹtí o.
I was one that told him to ignore her. But with the way she's going about this, lying and lying and then using an account that does not belong to her, using a child's name, to I mean,
Ṣé blue ni mi tiẹ̀ mọ uniform?
To impersonate a child.
Princess, thank you.
Child. She belongs in jail anyway.
Princess Abiola.
You know?
Have you had any
Never.
But she also petitioned the Academy Award.
It doesn't matter. She's lying. They will check, let her petition wherever she wants to petition. It doesn't matter. That's not the reason I'm doing this. It doesn't matter. And she's lying. She's crazy.
Ah, Bàbá gan sọ̀rọ̀ bí Davido mọ̀ ṣe.
She lies a lot.
She lies a lot.
She's this, she's that, she's a farmer, she's that, she's a liar.
Ah.
The family says she's
Àǹtí Kẹ́mi, àǹtí Kẹ́mi, ẹ wá, ẹ wá, àǹtí mi kẹ́kẹ́, àǹtí mi kẹ́kẹ́, àǹtí mi kẹ́kẹ́. Bàbá olówó ló ta sí yíyí o. Bàbá olówó ní ẹ pa, ẹ pa, pẹ̀ pẹ̀ irọ́. Wọ́n ní the family, your family, the whole family says, bàbá ẹ má dá lóhùn, orí ẹ ò pè é.
I think that somewhere. Our own father said it. So why you? I don't care whatever she says. Petitions. Why will you petition? What is the? Are they police people? It's about this. It's not that. I mean, character also. But you can't just take somebody's word for it. Somebody has done paternity test and several and said she's not the child, he's not the father of the child. Okay? If I can be paying the girls school fees, sending her money, knowing that fully right she's not my grandchild, without telling anybody. If I can ask the mom to come to my school and go to school free of charge, and still pay her 50,000 every month for her upkeep, I would have been so glad if this girl was my granddaughter. So I can spoil her silly like the other ones.
Ọmọ bàbá olówó.
I call them my roommates. They come here every weekend. You see my swimming pool, you can see the level for kids, not for adults. So I don't know. So I don't care what she says. She's crazy.
We are going to consider suing her.
Bàbá yìí ń consider.
Yeah.
Bàbá yìí ń consider. Ẹni tó yẹ kán ti lọ gbé ń jàǹtolo.
You can see when I was upset, the last thing I said that she can still continue. And even I think this year, okay, this was this January. Because I thought to myself that maybe there's nobody to take care of her child. That's why, and the mom is refusing to do it. So upset with her. That's why she's not going back to school. This is what I wrote to the sister.
In January again.
Regarding your sister, then I mean, we talked about this, all this crazy thing going on now. And I finally told her, "Look, don't even worry about it." She tried to get the mother of Anu to post their own Instagram account to say that Kemi Olunloyo is the one saying all this. But she refused.
Like I said, the sister said she told her sister, Anu's mother, to post her own real account so that the whole world will know that Kemi is the one doing this fake thing. She refused. That means she herself, that's the mother, Anu's mother, must have something to do with Kemi. My own analysis about it, my own thoughts, my own belief. I don't know of yours. Because if somebody has done so much for you and they are maligning the name of that man and his family, and you cannot come out for them, and you are refusing, there's something.
She told me that she refused. Her mom, the grandmother, refused.
Can you imagine?
She must not do it. Of course, she's not happy with us because we don't accept the child. So she's maybe happy with what Kemi Olunloyo is doing.
Hi.
So she now said to me that, "Look, I've tried. They refuse to post. Where I work, we are not allowed to say things anyhow in the
Baba, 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 Daddy, look, that's Anu's mother's sister. Release her picture for us. What do you mean by she's saying she too cannot come out? That means that family is not good. They are not grateful family. They are very, very ungrateful. If it is true what Baba is saying, somebody that has done all this for you people, and they are maligning their name this much, you can't come out to let the whole world know that this is not your sister's handle. It's like somebody lying, using my name to open an handle, and I can't come out. I can remember the day Iyabo Ojo came out to say somebody was using her name on Facebook. She came out. So if somebody is using your name and your daughter's name to get money from people, and you refuse to come out, and then this sister too cannot come out. She's saying because of her work. What kind of job is she doing? Even if she be SSS. And so, if they can deal with Baba like this, Baba, Baba, anyway, you can leave Baba.
Please, don't worry about it anymore.
Davido ló yẹ kó ṣiṣẹ́ yẹn online.
But I told her that I'm going to do this press conference.
Ó tí fọ́kọ̀ gbogbo And
Because enough is enough. For the question you asked, look at what I wrote to her. After I told her not to worry about all this nonsense, I said, "Look, regarding your sister, I'm referring to Anu's mom. Let her know that if she decides to go back to complete her degree program, her daughter can be enrolled in Adeleke University High School,
Ah, kò.
Boarding school, on scholarship as well, to remove the burden of caring for her from your mom, but only if she decides to return to school."
Ha! Baba is even offering again that if the mother, maybe because of the stress of taking care of the child at home, so if she can come back to the uni, then they will sponsor the daughter through their own high school, secondary school. Can you imagine the opportunity? Ẹ gbà mí. Wọ́n ti ṣépè fáwọn ilé ìdájọ́ mi.
Yeah, Anu can go to Adeleke University High School, boarding school, while the mom goes back to Adeleke University to complete her degree, so that both of them will be in the same Ede, and the grandma will not be burdened with taking care of the child. So that I hope that answers your question. Sure.
Àwọn tó wá interview bàbá yìí, wọn ò prepare rárá. Their this thing is so low, they can't speak out. And they are from Channels.
Father and son. Can you okay, tell us that this one is fake?
Can I see it?
Ah, ah, they just want to bear the Adeleke name. Ojú oorun náà ti máa bí àyẹ̀yìn ojú ayé. Ojú oorun. Ah, ah. Even if they pay for that girl to university, they do everything. These people cannot appreciate them, honestly. If they do anything, they will not appreciate them. Baba is just going to do his own for long. They will have that resentment towards David and his father and the whole family. And tó bá mọ̀ mọ́ àlè wá sí family. I am not saying this child is ọmọ àlè o.
DNA profile.
Baba. Baba, ẹ sọ̀rọ̀. Olùmọ̀ DNA shows is not, but they just want to bear that name. And Baba is doing everything to help out. Even what Baba is doing, people will start thinking they are doing it because they are covering up. I am telling you.
Same as this. Look, see what it says here? Even the one she published.
Yes.
Probability of paternity is what?
It's blood.
No, it's not. This is.
Okay, 0 0.00. Yes.
That is it.
So this one is doctor.
No, it's not. No, this is what she said. Look at it. This is what you're showing me.
Yes, this is what I'm doing.
Hey, look at it. Read it.
Yes, 0.00.
Probability of paternity.
Yes.
This is the same one. She must have collected it from this. That
Kẹ́mi ló post ẹ o, wípé fake one táwọn yẹn lọ ṣe.
0.00.
Okay.
This is it.
Ọ̀túnba Ọmọga, I am Adeleke.
I want you to see.
By proxy, I am Adeleke. Yes, ma, that's Naija press conference.
The DNA profile.
You can't hear their own voice.
For publishing this, we are going to sue her.
Hey God.
Because it's crazy, it's dangerous.
Ó gba DNA kìíní yẹn. Baba didn't even see that o until they showed him now, and he was surprised that that DNA test that he was trying to cover up and not let anybody see because of his own son's thing and the privacy of that child too. Kemi has posted it, and it was that same girl. That's why I said Mommy Anu, that's Anu's mother too, is working with Kemi.
Please. Okay, look. You can see it's the same profile.
Yes.
17, 16, 16, all this same. Okay.
So he has that is
DNA profile, which is wrong. And the little girl's own as well.
Ah,
Because this is her own.
Oh God.
See, this is a child, A minor.
Kemzy.
She can go to jail for this.
Baba, you are saying she can go to jail or she will go to jail. Baba, it is soft. You want she can go to jail. Ó ní kí ẹ bá mi lọ bundle àǹtí mi kẹ́mkẹ́m. Ẹ bá mi bundle àǹtí mi kẹ́mi láti lọ wọ uniform blue. Ṣé blue lọ́nà pè ní?
Ẹni jọ so na Baba Adeleke you dey with your this your gentleman.
Ọlọ́run David bàbá ẹ̀ ló jọ abẹ́ yìí bàbá ṣe ń sọ. She will go to jail. She ah, God damn it. God damn it.
Look at And look at it.
Baba is soft o.
Look at it.
Àwọn olówó
She's talking about the probability is what they look. Probability of paternity.
Oh God.
Let me show you. Let me show you.
I don't understand Adunni Abdul.
I'm going to show each one of you.
You can fish her out anywhere she is. All over the world.
Your paternity. What is this?
Queen Ashabi, kí ni mo ṣe tẹ́ tí wọ́n tag mi?
9.99 percent. That's for Imani. For her, look. So I want to show this, and I'm emphasizing that the reason why we did
The press conference.
DNA test for Imade is not because we doubt that Imade is our child. Imade is our child from day one. But American Embassy brief passport application, American passport.
So Baba made it known to us that it is so Imade's case is different to and every other child.
That they did it because of the passport when she wanted to get her passport. So that they never doubted Imade's own. So that before, because orí ìyá Imade yẹn gan kò gbádùn, she will come out now and start saying.
And luckily, the same lab
Rẹ́rì ìyẹn ò gbádùn sí.
Oh, lie.
One of the tests on one hand. On the other hand, the lab they went to, my late son, Ifeanyi, the boy that died, this boy that died, his own DNA.
Ee, mo ṣe
We wanted to apply for It's difficult for me to bring this out.
passport. Oh God.
But it's the same lab.
Did you hear what that man said? Auntie Kemi, Ọlọ́run bá nìkan ló máa dáríjì. The man said, "I brought this boy's DNA out. It is difficult for me." Kò sẹ́ni tó máa ti lose ọmọ. Anybody that has lost a child before, we know how it is. Even for Chioma in her own house, seeing that her child's DNA is being discussed here, it's something traumatic for her and for the grandpa. Because of you, Auntie Kemi, wọ́n ṣe press conference. Ọlọ́run máa ṣe press conference lẹ́yìn lórí.
That did Ifeanyi's own and Anu's the second one. And if you compare the result and read this Ifeanyi's own, the same lab, and you look at the profile they used, you see it's exactly the same for David.
Oh, sure.
Both Ifeanyi's own and Anu's own. Look at what
You see pain in that baba's.
result DNA profile analysis.
Oh God.
Okay, let somebody come and read. Please, madam, come and read this.
Táwọn yẹn bá ka ẹ̀ nígbọ́n tó ń sọ, àwọn fake ẹ̀ kìíní tó wá tó lè gbé nǹkan tó dá wá.
This is Result up to here.
À nígbọ́n tó ń wí.
Result of DNA profile analysis. Alleged father and child do not share any common alleles, at least 3 out of 15 loci. Based on testing samples listed above, it is concluded that alleged father is excluded as being the biological father of the tested child.
Àti tó ṣe bàdí bíi tèmi yẹn náà. Ẹ bá rápò àǹtí. Àpò wọn pa.
Okay, please read this one. This is from here. This is the one for late Ifeanyi.
Ah, God.
Difficult, but I need it to prove.
Baba said difficult. Baba said this is for Ifeanyi difficult, but Àǹtí Kẹ́mi, ní agbára Ọlọ́run, ọ̀hún máa ṣe press conference lẹ́yìn lórí. Ẹ̀yin bàbá yìí ṣe press conference, ọ̀hún gbogbo àwọn màláìka ọ̀hún wọ́n máa tẹ ring light lẹ́yìn lórí. Tẹ́lẹ̀ ìgbà wèrè.
No. Okay, read it. It's all right. It's fine. Read it.
Ẹ torment ọmọ yẹn náà ni baby tó ti kú. You keep saying he was a girl.
Alleged father is not excluded as being the biological father of the tested child. Based on testing results obtained from analysis of the DNA sample listed above, the probability of paternity is above 99.9.
Tí Ifeanyi ló ń kà jáde yẹn o.
Based on this, it is concluded that paternity is practically proven.
Same laboratory.
Same laboratory.
The one you wrote now is for the late Ifeanyi when he wanted to apply for his American passport. So I just realized that it's the same lab for one of the tests for Anu, for Ifeanyi, the same lab. And same lab for the other test.
For all of them.
But since we have done this, whether David does this, some people in social media say, let him, even if it's 10 times, let him go and do. Why will you do? It will not change.
Ó máa change bóyá ti lọ ṣoògùn kó change ni. Daddy, maybe they have gone to do babalawo to change the result. Bóyá result máa change by force. For people that are saying they should go and do it.
My DNA is not the same as David, even though it's my son. Even if I have identical twins, they have their science have proven that the DNA is separate, is different. So the most important thing is to check
Má ṣe wọ́n gbé bàbá oníbàbà síta bá.
David's DNA profile.
In the two. So what I want us to do, please, I want us to check one by one. There are not too many of us here. Okay? Sir, starting from you. Please come. Let's do this. So to make assurance double sure. Okay. Look at Davis. This one is for
Anyway, ẹ jẹ́ ká fi that's the end of it anyway. He's just trying to show everyone that were present there the DNA to compare. This man has done the needful. He came out to even do the unimaginable, a thing that he will ever, ever think of coming down, come and set the camera, come and da iná bo àwọn. He came out to clear the family name. What else do you guys want? And for me, I will submit before I open mic for everyone to talk. I believe Auntie Kemi's cup is full. In fact, more than full. It is high time, whatsoever decision they're going to take on this, they should please help me send Auntie Kemi to Kirikiri. Baba Davido, no matter where this Kemi is all over the world, if you really want to take this up, do not allow anybody, because we are full of sentiments. Any small thing now, you will beg and they will hear. People are so sure of if they defame you and they come on social media. Look at the girl that was talking about this girl, this actress, Mercy Johnson, accusing her of buying somebody. They begged, she released. At the end of the day, they know that they will do all these things and they know that Nigerians are so sentimental. They will start begging and we will listen. If he doesn't listen or she doesn't listen, they will now say, "Ah, okay, because you are rich, because you want to, you are using your power." But people will not see now what this person is doing. Daddy, Auntie Kemi must be taken to ibi tó yẹ kán wà. Even if you need to help them to take her to psychiatric, to go kán lọ bá wọn wo orí wọn, orí wọn ti yí. That is number one. Number two, for David, I don't know if you still want to clear your name properly, maybe you have to do an open DNA. I don't know how you're going to do it. That's my own perspective of this. Maybe you still need to. I don't know. Because ọlọ́mọ ẹ̀kọ́ parọ́ tó jọ tẹni mọ́ ni. That is it. And then for Kemi Olunloyo, you can always run, but you can't. You can hide, but you can't run forever. That's mine. Oh yeah, I open my mic. Mo ti délé o. Oh yeah.
Ọ̀rẹ́ mi.
Yes,
Ọ̀gá yẹn sọ kò dédé máa sanwó school. Ó ní òun náà mọ 3,000 tóun sanwó tóun ṣe mọ ẹ tó ṣù wọn.
I know.
So wọ́n take advantage of bàbá yẹn ni òun ní Kẹ́mi ṣe. Ọ̀rẹ́ mi, tell your daddy they need to arrest Kẹ́mi pẹ̀lú gbogbo orí burúkú tó ń ṣe, òṣì tó ṣe, they need to arrest her. Kí ni gbogbo rádaràda yẹn? Mi ìdẹ̀ lè blame bàbá yẹn náà. Ọmọ sọ ló ń kó gbóngbó bàbá bẹ́ẹ̀. Bàbá Davido ṣètò wá ṣèyàn mí ṣe ọ̀gbọ́n bàbá yẹn kò rí marry after her late wife. Ó tọ́jú okú ẹ̀, ó yẹ kó kàn kiri mọ́, kí ló dé? Kó jẹ́ fi ìyàwó ẹ̀ gan lọ́kàn balẹ̀, owó ní kó máa fọ kó kàn kiri, kí ló ṣẹlẹ̀? Kó fi padlock sí. Bóyá kí ṣé máa bá fi padlock wà tó máa ń lẹ̀ mọ́ kíní abẹ́ wọn táwọn China ṣe, kó máa lẹ̀ mọ́. Tell your brother that kó kíkó okú ẹ̀, kó lè ṣe yàmàyàmà kiri mọ́. Wẹ̀ẹ́ tí bá ṣì ní kọ̀tẹ̀sì kẹ́lòmíì sọ̀rọ̀.
Ẹ ṣé jàre, thank you. Next person. Goodness.
Yeah, my own, I think wọ́n ti rí pé àwọn family yẹn, they are soft people. And because of that, their own opportunity yẹn to láti gùn wọ́n gàràgàrà, mi mọ English tí mo lè lò, láti gùn wọ́n gàràgàrà. Can you imagine? Ṣé mo lè lọ bá mi tẹ̀mẹ́ tí mo lè fi wé irú Ayọ̀, àbúrò Ayọ̀ Fáyọ̀ṣe tó máa
Ẹ Isaac na wèrè.
Wọ́n lè máa bá ọdún báyẹn dán.
Isaac na real wèrè. Isaac lọ́ngbọ̀n.
Ẹ ti wá réyàn tó fi ọmọ yín sí ní scholarship, tó tún ní kó máa ṣiṣẹ́, ó tún fún lówó every month, ó tún fi kékeré náà sí ọmọ náà sí school high scholarship. Ah, in fact, Ẹlẹ́dàá àwọn Adeleke gan bí wọn. They've tried so much for them. Moving forward, I will just say, kí Davido, maybe they will do another one for the last one, open one. You understand? And if that one comes out negative, which we already know it's going to come out negative anyways, ṣé ní gbogbo oore tó ń ṣe fún ọ yẹn, they should put an
end to it. God bless you. They should put a closure to it.
They are ungrateful family. They don't deserve any help from the Adelekes anymore. Ó ikọ̀ ọ̀fẹ́ náà wá. Wọ́n fẹ́ kọ́ ọkọ̀ gbọ́mọ yẹn kọ́ máa kọ́ bí bó ṣe ra mọ́tò fún Ìbàdí, tó ra mọ́tò fún ilé, tó ra mọ́tò fún yẹn náà. Lifestyle yẹn ó wù wọ́n. But unfortunately, kò ń ṣe ọmọ Davido, kò dẹ̀ sí kò tó lè ṣe sí. Ṣé ti yẹn? So tó bá ti lọ ṣe last open one yẹn, sí ìsìlẹ̀ fún òní fi máa yẹn lọ́kàn balẹ̀, bàbá arúgbó yẹn, wọn ò fẹ́ fi lọ́kàn balẹ̀. They should do an open one, and after that open one, every benefit tó gain from the Adeleke should be stopped. They should put an end to it. And moving forward, ṣé wàá ní àwọn àǹtí yẹn, àwọn ìyá gbóǹkàn yẹn, she needs to go to jail. Wọ́n ní láti lọ fi aṣọ ọba. Enough of rubbish on social media. You come on the social space, you defame people, you tarnish their image, you rubbish them. And you are the same person that àwọn ọmọ títí ẹgbọ́n ti bọ́ síta, kọ́ ti disown ẹ báwọn ò fẹ́ níyàmọ́. You will not talk about your own children.
And people are still listening to her.
You have your own children. Talk about your own children. Bring your own children.
Àǹtí Àjọkẹ́,
Bring your own children. Bring your own children to social media.
Kẹ́mi release video.
Know the identity of your children.
Yes, ó ti release video láti dá Daddy Davido lóhùn.
Yeah, ẹ ti pa ẹ̀rọ mi. I'm talking of Kem now. Kí kó kó lọ kó gbé identity àwọn ọmọ.
Ẹ̀yin lè play ẹ̀.
Iṣẹ́ wo làwọn ọmọ Kẹ́mi Olúnlọ́yọ̀ ń ṣe? Níbo làwọn ọmọ Kẹ́mi Olúnlọ́yọ̀ ti ń ṣiṣẹ́? Ó lọ́kùnrin mẹ́ta lòun ní. Ata ní àwọn ìyàwó àwọn ọmọ mẹ́ta tó bí yẹn. Ṣé ó ti di grandma? We need to know our children too. We need to know the identity of our children. Since she can be exposing other people's children, our own children too need to be exposed. Irú life wo làwọn ọmọ tiẹ̀ náà ń gbé? Ó ní Amẹ́ríkà ló wà bẹ́ẹ̀ yẹn, kóun náà let her do a documentary about her own children too. Let her show us the progress of her own children too. Ọmọ ọlọ́mọ náà máa rán ní máa ránṣọ rí mọ́, wọ́n ní rántọ̀ àwọn ọmọ títí wọn. Àwọn ọmọ tẹ́ ń bú wọn ṣòye ìjà àwọn ọmọ yín lọ. Irọ́ ni. Ẹ̀ ní face life yín kẹ́ tọ́jú àwọn ọmọ yín. Àwọn ọmọ ọlọ́mọ náà wọ́n máa condemn every time. It's also for the mere fact kó tiẹ̀ release DNA ọmọ yẹn, kó dẹ̀ impersonate ọmọ yẹn, ọmọ minor yẹn, she needs to go for jail. Tó bá fi mú ẹ̀ dánrin, it will not be a lesson. Àwọn yòókù, they will continue doing it. They will think it's something that is good. And this is this and also this is for Sowore. You I don't, in fact, you be saying that you're advocating for people. You want to become the president of Nigeria. Ojú your eyes will be blind when all these bloggers are defaming people, rubbishing, tarnishing their image on social media. And when they cannot take it anymore, and they now try to take them to court or ọlọ́pàá gbé wọn anything, you will be the first person to start releasing them. And you want to be the president of Nigeria. So tó bá ti wá di tẹ̀lú ẹ nìyẹn, kí gbogbo kí everybody kọ́kọ́ máa rude sí everybody anyhow. Nígbà tó bá because of watching the people to vote for you. People will come to social media, they will tarnish them, you will not say anything, no, you will keep quiet at that time. And when they now take action, that is you now come to social media and start talking blablish and saying, kiniko, kiniko, and we went to release them. But when they were abusing these people, tí wọ́n sọ̀rọ̀, wọ́n gbàmúra, you will not see anything at that time. I rest my case.
Thank you, ma. Thank you.
Ẹ tí ẹ mọ̀ nǹkan. Mo rí lórí social media yìí, most especially TikTok yìí, àwọn mẹ́ta.
Ẹ má dárúkọ anybody ń bí o, ẹ jọ̀ọ́ ma.
Mo understand. Kọ́ gbé wọn, wọ́n ní láti lọ sí mental home, kọ́ lọ tọ́jú ayé wọn.
Àǹtí Kẹ́mi lèmi ní business pẹ̀lú.
Ṣẹ̀ṣẹ̀ wá ní àwa òbí, ṣẹlá àwa òbí, a máa ń ṣe àwọn mistake kan tí ò dáa.
Please, our
Ìgbà tí wọ́n mọ̀ pé ọmọ ẹ Davido kọ́ ló ní ọmọ ọwọ́ ọmọ ẹ, ó wá insist pé ẹ ti lọ bì kan, ibo lẹ lọ, ṣe lọ dáfà ni?
Ifá ni.
Àbẹ lọ sọ́dọ̀ pásítọ̀? Because kò yé mi, ẹlẹ́yàn tó ń kẹ́ yín lójú, tó ń kẹ́ yín nímú, ẹ ti wá take it for.
Ṣe ń ṣe yẹn ẹ̀, at the end of the day, ṣé wọ́n máa gbọ́ ọmọ tí ò ń ṣọmọ wọn? Wọ́n máa gbà á tọ́, wọ́n bá yín tọ́ ọmọ, wọ́n fún ọmọ yín ní good education, sound education. Wọ́n wò pé tó bá tún ṣe tán, wọ́n tún fún níṣẹ́ gidi. Ìwọ ọ̀yá ó wá níyẹn, ò fẹ́ yẹn. Ẹ ṣáà fẹ́ ra Ferrari, ẹ fẹ́ ra Lamborghini, kọjá Lamborghini fún, kọjá kínní fún. Ṣẹlẹ̀ àwọn mistake tá a máa ń ṣe ń gbà mí gan-an, ó máa ń pọ̀ gan-an. Ìwọ tí òbí ẹ ò bá dẹ̀ tọ́ ẹ dáadáa, ṣé ò lè tún ẹ tọ́ ni? Ọmọ mi, ọjọ́ tí ìyá ẹ̀ ń bí báyìí, ìyá ti jáde láyé. Ọjọ́ tí ìyá ń bí, tí bàbá bí wọn báyìí lọ́ ti jáde láyé. Wọ́n dẹ̀ train ara wọn, wọ́n dàgbà, wọ́n train ara wọn, jẹ́yàn gidi láyé wọn. Tó bá ti ríru ìwà tí òbí ẹ tó ń hù, torí pé ìwà ilé yìí, tó bá follow ẹ̀, kò ní jẹ́ o jẹ́yàn láyé ẹ̀, ó máa sọ ẹ́ di rádaràda ni. Kí ló dé tí wọn ò lè change? O ti rí pé o kò parun leléyìí. Must you follow it? Must you follow it? Oréyàn tó fún ẹ ní sound education báyẹn. Ẹ ṣé mo tó ń sọ ní Adeleke University ni? Ẹrẹ́ni tó fún yín ní sound education bẹ́ẹ̀ yẹn, ẹni tó yẹ kẹ́ máa rá bàbà, kẹ́ máa bọ̀ wọ́n, kẹ́ máa bọ̀ wọ́n lójú méjèèjì, ẹ wá fẹ́ borúkọ wọn jẹ́ ẹ nítorí kí ni? Nítorí owó. Ó ti rọra ẹ pin, ó ti rò pé ó lè jẹ́yàn mọ́. Àfi tó bá fẹ́ Davido dandan ló máa fi jẹ́yàn, àbí tó bá jẹ́ baby mama Davido ṣá ló máa fi jẹ́yàn. Ó dẹ̀ mọ̀ nínú ara ẹ̀, ó mẹni tó lóyún, ó mẹni tó lọ wọ ọmọ owó ẹ̀, ó mẹni tó lọ́mọ, ẹni tó lọ́mọ gan mọ̀ pé òun lòun lọ́mọ.
For the fact that she's not even coming out to debunk Kemi, she has written something out now. When you finish talking, Auntie, I will read it out. If the same account.
Ó mọ̀. Tó lọ́mọ gan mọ̀ pé òun lòun lọ́mọ yẹn.
Wow.
Torí ẹ̀ ní bàbá yẹn ṣe fẹ́ ṣe DNA. Ìwọ fúnra ẹ náà mọ̀ pé bàbá yìí ló lọ́mọ. Ìyá ẹ, ìyá ìjára bá mi ká yìí náà mọ̀ pé bàbá yìí ló lóyún. Kí ló dé? Kí lẹ wá fẹ́? Ẹ tún wá rà àánú gbà. Ṣé wọn ò mọ̀ pé àánú wọn ṣá? Àánú wọn, àwọn èèyàn lọ sórí mountain, wọn ló ń bẹ̀rẹ̀ fún àánú. Ẹ̀yin wá ní àánú ọ̀fẹ́ ló kù.
Ọ̀nà àti Kẹ́mi.
Ẹ dẹ̀ fi ṣàkóso.
I will check it out.
Ẹ fi ṣe orí burúkú. Ẹ àánú tí ò ṣe é fowó rà, àánú ò ṣe é fowó rà rárá. Àánú kò ṣe é fowó rà. Àwọn èèyàn lọ sórí mountain báyìí, tọ́lọ́ ń bẹ Ọlọ́run fún àánú yìí ni kọ́ lọ́n ṣàánú àwọn kó ná aláàánú kan tó ju gba aláàánú sáwọn.
I'm telling you.
Aláàánú kan tó wá ju gba aláàánú.
Thank you, Ayaba.
Wọ́n ní lọ́fẹ̀ẹ́ ló fò tẹ́jẹ̀ sọnù nínú ẹbí yìí. Ẹ̀rí aláàánú.
Orúkọ àánú lóòrò, orúkọ ọmọ yẹn lóòrò ní, so orí wọn ò gbadé.
Ah, orí wọn ò lè gbadé tó tọ́ ìyá mi, orí wọn ò gbadé. I'm telling you, àwọn eléyìí ò mọ̀ọ́rẹ́, wọn ò dẹ̀ lè mọ̀ọ́rẹ́ tó máa fi jáde láyé. Wọn ò mọ̀ọ́rẹ́. Ọkọ̀ ti kó, wọ́n ti kó rẹ́dẹ̀rẹ́dẹ́ bá ọmọ kékeré yẹn. Wọ́n ti kó rẹ́dẹ̀rẹ́dẹ́, wọ́n ti kó bá ọmọ yẹn. I'm telling you. Ìgbésẹ̀ wọn lọmọ yẹn náà máa gbé. Wọ́n ti kó rẹ́dẹ̀rẹ́dẹ́ bá ọmọ yẹn. Ọmọ tí ò mọ kankan, wọ́n ti kó rẹ́dẹ̀rẹ́dẹ́ bá. Ṣé wá rí tàǹtí Kẹ́mi yẹn?
Wéwèé.
Ẹ wò ó, ẹ má jọ mu lọ sí Kirikiri o.
Ibo ni kò
Ọgbà wèrè, ọgbà wèrè láti need àti need ìtọ́jú. Ọgbà wèrè, ẹ má tún lọ dóòrùn sí Kirikiri. Ọgbà wèrè ló ní ìdí àǹtí yìí. Àǹtí yìí need help. I'm telling you, ọgbà wèrè ló ní tó máa só lọ́wọ́, só lẹ́sẹ̀ pẹ̀lú chain dẹ́ni. Ṣokùn chain gidi lọ́gbọ́dọ̀ fi sọ àǹtí.
Ìyá àǹtí mi kẹ́mkẹ́m.
À ń bí ọmọ ọba ẹ̀jẹ̀ máa náà mọ̀ ni. Àǹtí nídìí kọ́ so ní chain, kọ́ so lẹ́sẹ̀, kọ́ so lọ́wọ́, kọ́ wá bá a dé ẹnu ẹ̀ pa, ẹnu ìfò tó fi ń já wáyà, tó fi ń já kíní kiri burúkú yìí. Ẹ ní mọ̀ nǹkan, ẹ dẹ̀ bọ́tà, ẹ bẹ̀rẹ̀ sí máa sọ. Ẹ bá dẹ̀ máa wádìí ẹ lọ, ó lè jọ ní interest lórí bàbá Délékè o. Ó lè ní interest lórí bàbá yẹn.
Tí bàbá lọ ti kiri bọ̀, kó lọ gé bàbá jẹ.
Àwọn tó bá ti wo kókó náà, ẹbí èèyàn bẹ́ẹ̀ yẹn tó wo kókó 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 tí ò fẹsẹ̀ bí yín lẹ lọ wádìí wọn dáadáa.
She needs to be sectioned, honestly. She needs to be sectioned.
Ẹ lọ sit wọn down. Ẹ lọ sit wọn down, kẹ́ wádìí wọn dáadáa pé kí ló fẹ́, ó yá, kí ló fẹ́, sọ fún mi kí ló fẹ́. Ó lè ní interest lórí bàbá yẹn. Ó lè ṣe kí ló dé, kí ni Davido ṣe, ó ṣe jẹ́ Davido, Davido ṣọ́ ṣépè fún ni. Nǹkan méjì wà ń bẹ̀ jàre. Ẹ wọ, I raise my case.
Ẹ ṣe mà, ẹ jẹ́ kí sáré kakiri. Wọ́n ti that same account tí bàbá yẹn complain pé Kẹ́mi ló ń ràn ẹ̀, ó tún ti kọ́ síta. Àánú àánú Dr. Deji Adeleke, you cannot intimidate us.
To my shock, my own sister, that she's acting like where lady yẹn ló ń kọ́, and I am not in doubt that this lady is actually working with Kemi Olunloyo for real. Because with the way Baba said that she has been, she has not appreciated anything they have done to her. If you can follow me, do you understand? So if it is her that wrote this and Kemi, I would believe she's working with Kemi at this point because she has not come out to disclaim this. To my shock, my own sister, Titi Labinjo, reportedly had been talking to Dr. Deji Adeleke since the pandemic about what? Titi called here last week from Abuja, telling her mom that she's scared about the media attention Anu is getting and that her co-workers keep bothering her. Her mom said she should ignore it, as Anu's story does not belong as gossip on her office. Ẹ jọ̀ọ́, bá mi mute anybody, everybody, please, can you mute? Ladbet, ẹ bá mi mute. Oh. It is Anu's story does not belong as gossip on our office. What about Anu, who has to endure everything? Titilayo, my only sister, single-handedly raised alongside me by her mom, went to the oppressors to collect money. She said Titilayo, the one that it was my mom that single-handedly trained her and myself, that she went to our oppressor to collect money. How? Matthew 10:36. We are shocked they said she has been talking to them since 2020. Did you also give my number to David? Yes, Dr. Kemi opened this page and took photos online. Those she took with Anu and some I posted myself. She handled the page to us. She handed the page to us in 2019. The gap is there. I am not a social media user and I don't post for 4 years. In 2023, I started to post on her 10th birthday and photo shoots, and I have logged on for many locations. I no longer live in Ibadan. Anu lives with my mom. I am a trader by profession, and my goods from border country. I buy my goods from border countries. There was no time Titi told Dr. Kemi to stop posting about Anu. They don't have each other's contact number. My mom, Mrs. Rocco Labinjo, also posts some of Anu's video. We are not in touch with Dr. Kemi, even though she posts about us. She held a press conference and did public relations for us during our 2018 appeal. Sir, as the patriarch of the family, you should not be talking on David's behalf. You should not be talking on David's behalf. I am not Sophia negotiating child support. Can you imagine? How can you even be Sophia? That is an insult on the mothers of Davido's children.
Ṣòro ṣe ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ máa ṣòro ṣe.
Can you imagine? Baba Davido, after this one that you dey read and you dey hear, if you will continue to support this family, they will believe you have something to hide. That is the truth. They won't say you are helping out because they are calling you oppressors. If you are saying the sister said it is not her that is handling, that is Kemi, and she's coming out to call you oppressor. Let's even assume it's Kemi that is doing that. And if she cannot come out to defend you people and say, "No, that page does not belong to me," that means there is something going on. If you leave this and you still continue to support them.
Kọ́ gbé anybody gbogbo àtànẹ́bù kọ́ arrest wọn.
Let Davido address me. Your power and money is being abused here. David is obviously a boy and not a man. It took money for you to use a family member of ours to spy on us. If anything happens to me, my daughter and mom, the police should hold you responsible. Anu and I never met with you in 2020 for four additional DNA tests. I had not seen bread since the night when they dined at my place of work.
GQ Club in Ibadan. That's the night ló lóun ti rí boy yẹn gbẹ̀yìn. February 20, Anu has never met Bread. Dr. Kemi suspected I may have also slept with him, and she asked me in my detailed interview, which is now floating around. Pause the text, sir. Thank you. So this girl is now calling on Baba and saying Baba lied. She's saying Baba lied that the bread, that's Davido's cousin, that she never met him again. So there was no DNA test. As Baba told us that they had DNA test with bread too. So who is lying? Can Dr. Adeleke come out and lie to the whole world? Press conference.
Parọ́ ọ̀rẹ́ mi, because the way the bio is not in social media. Bàbá yóò lè wá síta kó wá ṣe.
Okay, ẹ jẹ́ kí àǹtí Àbẹ̀kẹ́ Adé sọ̀rọ̀, then I will go back to wọ́n ní kọ̀tí Kẹ́mi post. Ó yá, ẹ sọ̀rọ̀, àǹtí Àbẹ̀kẹ́ Adé.
Ṣẹ́rí pé jẹ́ ẹ̀yẹ kò jẹ̀bi rárá.
Dr. Ayo, please, sir, ẹ jẹ́ kí Àbẹ̀kẹ́ Adé sọ̀rọ̀. Àbẹ̀kẹ́ Adé, go on.
Jẹ́ ẹ̀yẹ kò jẹ̀bi rárá. Tó bá jẹ́ pé, because she's an adult. Even tó bá jẹ́ pé Kẹ́mi ló ń ṣe write up lórí wall ẹ̀, lórí page ẹ̀. If like the father is claiming pé Kẹ́mi ló operate ẹ̀, he should not be the mouthpiece for that girl. Ipe Kẹ́mi ló operate page ẹ̀. So ṣé ní gbogbo nǹkan tí bàbá yẹn wá ń sọ? Ipe wọ́n ṣe wà forced láti come out to say something. I begin to smell something like lies. Because number one, ìyẹn wá ó kọ́kọ́ ti gbé ọmọ yín lọ pé ọmọ yín fún òun lóyún, abandon òun. Kí ló wá lead sí pé ẹ̀ help family yẹn? This same blackmailing ló máa padà wá blackmail ẹ̀ náà. So this thing is not nǹkan tí tó far away from there. So for me, I believe they are lying. Ẹ má bèrè náà because so if the girl start attacking them, holding them, standing on their neck, they deserve it. Number one, David ten tí wọ́n ń ṣe wàhálà fún gbogbo àlàmọ́ irú ilé ayé tí yẹn live. Gbogbo ọmọ kan náà dẹ̀kọ́ ló ní ìyá, ká má sọ pé tó gbé kò ní ìyá náà ṣe é ṣe báyìí fún. No, you should be composed to being a public person. Gbogbo ẹ̀ láti rí lórí social media, gbogbo èyí tó ti ṣe náà. Irun gbéyàn rí àtọ́yàn yẹn yan ẹ̀ ní pé kíyàn ya wèrè náà. So gbogbo nǹkan tí girl yìí bá ṣe, they deserve it. If she cannot come out because ẹ̀yin sọ pé ibẹ̀ she's not working with Kenny, they are both doing it together. Because why? She's not 18, she's not 19, she's above 20. Because ọmọ 13 years ló wà lọ́wọ́ ẹ̀. So even tó bá máa sùn Kẹ́mi lẹ́yìn, Kẹ́mi á sọ pé ṣé kòkó lòun ṣe kí lórúkọ ẹ̀. So tó bá sọ pé wọ́n impersonate kí lórúkọ ẹ̀, Àánú is There to
Àánú's mother. Àánú's mother. Can you imagine?
Just go to my daughter and start doing bullshit. Ṣé mo kú ni? So all these things, eh? Àwọn tí o bá ti jẹ́ ìyẹn bá kó gbòmí sí tó ṣe ṣe gbogbo kìíní yìí. Okay, why you doing this thing, for Christ's sake? Nítorí pé ẹ fẹ́ ṣàánú wọn. Ìgbà tẹ́ ẹ mọ̀ pé ó ti kọ́kọ́ forward paternity wàhálà fún yín. Ibẹ̀ lẹ́ máa ti pé gbogbo kẹ́kẹ́ fẹ́ ṣe yìí o, ẹ jẹ́ kí undertaking wà pé mo kàn fẹ́ ṣàánú yín ni o. Ah, Davido's father is not an illiterate, for God's sake. He's well learned. Okay, kí ni mo fẹ́ ṣe fún yín o? Tó yẹ pé mo fẹ́ ẹ̀bà mú mo fẹ́ ṣe lẹ̀. Ẹ ṣe undertaking tó ló lè déwájú báyìí. Gbogbo ẹgbẹ́ ṣẹ̀ṣẹ̀ máa ń ta, I did not say kíní kan, kíní kan, ìwé tó ṣe fún mi lélẹ̀, mo kàn fẹ́ help wọn nítorí pé mo ní thousands of people I'm helping. Being a philanthropist does not mean pé kíyàn wà stupid. Stupidity ni gbogbo nǹkan tí mo rí. So tó bá sọ to face bàbá Davido pé he is a liar, he deserves it. Even though we know he is a quiet man. You know the kind of child you have. Then Mama Lábìjọ àbí Lábìjọ àbí kí ló ń jẹ́? She's a very, very, very shameless woman. Ó yẹ kó mú ọmọ ẹ̀ wọlé ní if at that point tí ó bá lè mọ èèyàn tó fóun lóyún. Ṣé wọ́n rape ẹ̀ ni? Ibù èèyàn tó rape ẹ̀ gan, tó bá rape èèyàn gan, á kó wọn jọ. Ìdí tí ẹ̀jẹ̀ bá bá tọmọ òwúrọ̀ lọmọ ẹ̀ ló wọlé. So all this nonsense, eh, for me, at the end of the day, David máa jẹ́ kí ìbàdí ẹ̀ wá wọ rẹ̀ nílẹ̀ níwájú àwọn tó ń gbé sókè. Àánú lè máa ba reputation rẹ̀ náà jẹ́.
Yẹn tiẹ̀ ní àgọ́.
Ìyẹn wá, ó wá fún yín paternity wàhálà. Ẹ ti rọra yọ ní 2024 yẹn, ó lè tún sọ pé níṣẹ́ lẹgbẹ́ envelope fún yàn yẹn. Ó tún kiri yẹn, òkò yẹn níṣẹ́ ó bá àbúrò Ṣótáyọ̀. Ìyẹn ò tí mọ̀bí tó máa gbórí ẹ̀wọ̀n. Wọ́n ní ó ní pé since wọ́n ti lè mention name, then they are ready for anything, because wọ́n mention name, wọ́n sọ pé I will hide somebody's name. No, when it gets to this stage, wàhálà, gbogbo orúkọ gbọ́dọ̀ jáde ni. So that when maybe we consider taking her to court. Even bàbá Olúnlọ́yọ̀ mọ̀ pé kò ń ya wèrè kó tó kúrò láyé. Wọn ò lè wo wèrè yẹn mọ́, ó máa bá a kú ni. Bó ṣe wà yẹn. Àrò àrò ṣé òun ni the best wèrè àwọn tó ń wo wèrè ní Nàìjíríà? They can't even take her. Ẹni ò rọ̀ tó bá ti mú lẹ́nu máa rọ̀. So if you are still considering of you arresting her or taking any kiri kan on her, taking any steps on her, then you are still wasting your time. At the end of the day, because kini ìgbà tó lọ, wọ́n ní yes, I saw it that the people is insulting the minor or anybody tó bá wà under it. They can use all that to hold you people. Ìgbà tó ti dé gbogbo ìyẹn tó yẹ kó wọ́n ti ṣe, I don't need any conference again. Now it's going to be open. Let's go there. We are going to court. But for the fact that ẹ gbogbo nǹkan tẹ wá ṣe síbẹ̀ yẹn jọ, kí ni nǹkan tẹ fẹ́, kí ni gain yín? That child is not yours, is not your grandchild. Then why you offering all this ife fẹ́ ṣe? But even if at all you want to render all those help, which is fine to me, helping people, yes. But tí wọ́n máa wá ṣoore tó máa fi blackmail mi, I'm not there. Irú ibẹ̀ yẹn ló ti kọ́kọ́ jẹ́ kó ti gbé wọlé pé ó yá, ẹ ṣe undertaking fún mi pé I just want to help this family because bóyá bàbá ẹ̀ jẹ́ lecturer and you could not further your education, bóyá kankan ló tiẹ̀ dé stage yìí tó fi dípò gbá oyún tó fi I can help you people, but you are going to make an undertaking because I don't want trouble. Kí ni ilé ìgbé Davido ọmọ wọn gangan ṣubú? Because we tá a bá gbọ́ ti inú ilé àti àgbọ́ ti ta gbogbo èyí tó ti ṣe. So Davido is just dragging his father's legs out every time ni. Even gan bàbá yẹn gan ká ní mi ò lè jáde fún ọmọ yẹn.
Ẹ round up, ẹ round èrò pọ̀ lẹ́ẹ̀ma.
So mi ì lè jáde fún ọmọ yẹn. Tí èèyàn bá jáde pé ẹ ó ṣe báyìí, ó ṣe yẹn. Some days to his wedding, gbogbo alárí.
Ah, ó lè jáde fún ọmọ yẹn, eléyìí ò kì í ṣe tiẹ̀ nìkan mọ́ náà.
No, ọmọ jáde fún ọmọ yẹn.
No.
Tẹ́ tí ọba ti ń fa ọmọ yẹn lọ báyìí, àti Àjọkẹ́, tó bá ti ń fa ọmọ lọ báyìí, àbí tó bá tẹ̀ jáde fún ọmọ yẹn, mo wá fẹ́ ṣoore yẹn, mi ò ní ṣerú oore.
Oore yẹn ni ò tiẹ̀ make sense because number one, ọmọ tẹ́tí. Ẹ jọ̀ọ́, má bínú, ẹ jẹ́ kó conclude, ẹ kó conclude. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, Àbẹ̀kẹ́, ẹ jẹ́ kó àǹtí ẹ conclude, ẹ jẹ́ kó kẹ́lẹ́ mi lè sọ̀rọ̀, ẹ conclude. Ẹ conclude.
Òun ni wọ́n sọ̀rọ̀, mi sọ̀rọ̀, mo lọ o. Tó bá ti pé yàn kan fẹ́ sọ̀rọ̀, kọ́ bá máa dá mi lẹ́nu because I didn't speak up when.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má sọ̀rọ̀ lọ, ẹ má sọ̀rọ̀ lọ, ẹ má sọ̀rọ̀ lọ.
Òun ni nǹkan tẹ̀mí rí nínú kíní yẹn nìyẹn pé tó bá fi ọmọ gẹ́ẹ̀ yẹn lẹ̀ yẹn, ayọ̀ yẹn á gba ìtì bàbá yẹn torí ó ti that's he saying it to him direct. Ẹ̀yẹ sọ pé nǹkan ló operate. Why will you be mouthpiece for her? Let her come and say, "I'm not the one operating that page," so that they will channel all the whole problem or all the whole anything tó bá fẹ́ ṣe legal anything to her, to Kenny herself. But ẹ máa quiz fóun, ẹ máa quiz àbúrò the you used to ask about your birthday kìíní kan, when did you become family? Then you have accepted them pé ọmọ yẹn, ẹ mọ̀ pé ọmọ yín ni, ẹ kàn fẹ́ máa ṣe fún indirectly because ẹ fẹ́ associate pẹ̀lú family yẹn. Nǹkan tẹ̀mí rí níbí báyìí, that child may be theirs.
All right, ma, thank you so much.
Happy birthday láti bò sí ibo náà.
Ẹ ṣé ma, ẹ ṣé gan ni. Next person. No, before you, before Ọmọlọ́mọ, Dr. Mr. Ayodeji, Ayodele came before you, sir, please. Mr. Ayodele.
Mi ìfẹ́ pẹ́ ni ẹjọ́
Ẹ kálẹ́ everybody, ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ mà.
Láyé ìjọba mi lè pẹ́ bọ́ọ̀lù ẹjọ́.
Ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ sir. Ẹ má bínú, ọmọlọ́mọ ìjọ, ẹ má bínú, ẹ jẹ́ kó sọ̀rọ̀ tó.
Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀? Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀? Ìjọba ń pẹlẹ̀ pẹ́ẹ́lẹ́. Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀? Ẹ̀gbọ́n wọn tí ò sí láyé ni. Síákà Adélékè.
Òun ló máa handle gbogbo irú case yìí. Òun ni wọ́n fa gbogbo inú ilé yẹn lé lọ́wọ́. Even though bàbá Davido yẹn, tẹ́ bá rí, tẹ́ bá jókòó tì í, kò lè sọ anything jáde. Ìṣe ọ jẹ́ nìkan tó quiet gan. Tó bá wà láàrin èrò ẹ̀ lè mọ̀ pé òun ló wà ń bẹ̀. But ẹ̀gbọ́n wọn Isiaka Adeleke yẹn, tó bá jẹ́ òun ló máa sọ̀rọ̀, òun ló handle gbogbo family. Ṣé ẹ understand?
Yes, sir.
Ṣé rí, Yorùbá máa ń sọ̀rọ̀ kan, á ní tọ́ ọmọ ẹ kó lè fún ẹ nísinmi. Kí wọ́n ṣe tọ́ ọmọ ẹ kó lè fún ẹ nísinmi nìkan, tó ara ẹ káyé ẹ lè nítumọ̀. Wípé èèyàn rí ẹnìkan tó náwó, ó ní fame kan tẹ́ táwọn obìnrin lọ ń sábà. Nǹkan tó máa ń kọ̀ sí leléyìí. Ìjọba mi lóòkì nìyẹn náà. Tọ́lọ́pọ̀ ìjọba mi lóòkì nìyẹn. Nǹkan tó máa ń kọ̀ sí ẹ̀. Nǹkan tó máa ń kọ̀ sí ẹ̀ nìyẹn. Wípé life tí àwọn obìnrin kọ̀ọ̀kan ń gbé, bóyá ìtìrí Anthony fame tó máa sáré lọ sábà, tí gbogbo wọn máa lọ sáré sábà wọn, tá máa gbèjì wọn sílẹ̀ fúrú nǹkan báyẹn ẹ̀ tí ọmọ fi wáyé. Ṣé láwọn kankan wà tó jẹ́ pé àwọn bàbá bàbá yẹn náà ló lè padà jáde nítorí pé ọ̀rọ̀ òṣèlú ti wọnú ẹ̀? Ẹ mọ̀ pé olóṣèlú ni wọ́n. Àwọn people yìí dẹ̀ nìyí, àwọn opponent wọn máa gbé kan jáde. Kẹ́mi Olúnlọ́yọ̀ tẹ́ ń sọ, bloggers ni wọ́n lè sanwó fún gbé kó lọ ṣe nǹkan báyìí. Wọ́n lè gbé lady yẹn jáde láwọn opponent yẹn gbé lọ ṣe nǹkan báyìí, nǹkan tá a fẹ́ yẹ kó ṣe lélẹ̀, abẹ́ sùn wọn sí court láti fi ba reputation àbúrò wọn tó fẹ́ díje jẹ́, nítorí pé olóṣèlú ni wọ́n. Ìgbé táwọn bá ti lè fi yẹn, àwọn á tún fi yẹn láti fi affect wọn díẹ̀. Ṣe ọ̀rọ̀ sàn? Nítorí pé lady tẹ̀lé ń wò yẹn, ó ti máa gbé wọn ní condition kí bàbá yẹn tó speak out. Ó ti máa fi àwọn condition kan sílẹ̀ kí bàbá yẹn tó speak out.
I'm telling you.
Bàbá tẹ́ ń wò yẹn, bàbá yẹn ò sọ̀rọ̀ rí. Even though ṣe gbogbo àwọn tó ń gba salary lábẹ́ bàbá yẹn, ká ní ẹ̀gbọ́n wọn òkú Isiaka Adeleke ló máa ń san gbogbo salary. Olúwa ń dùn gbogbo complain ẹ̀. Ṣé rí ẹlẹ́dì yẹn, àwọn opponent wọn, àwọn ló ń rán lady yẹn wípé lọ ṣe ẹni àmọ́ tó bá máa ná, àwọn máa ṣiṣẹ́ yẹn. Nǹkan tó jẹ́ kí bàbá yẹn jáde láti sọ̀rọ̀ nìyẹn. Even though alájà wọn ló yẹ kó sọ̀rọ̀, mọ̀ pé alájà tó ń bílé bàbá Davido ìyẹn lè da gbogbo nǹkan rú. That's why tó jẹ́ kí bàbá Davido gangan ra sọ̀rọ̀ yẹn jáde. Alájà ò gba nonsense.
Ẹ̀yẹ́ tí ò gba nonsense yẹ kọ́ jẹ́ ó sọ̀rọ̀ tí bàbá tó ń sọ̀rọ̀ bí kìíní yìí ń tó ń bí yẹn.
Understand? Because ká ní pé alájà yẹn sọ̀rọ̀, ó máa blast gbogbo ẹ̀ jáde ni. But bàbá yẹn fẹ́ jẹ́ pé kó lè sọ̀rọ̀ yẹn jáde kí everything lè ṣe. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Tẹ bá wá wò ó, tẹ bá wò ó, ọmọ táwọn wò yẹn gan lè má sọmọ Davido. Kàn fẹ́ kẹsí lọ́rùn tó jẹ́ pé wọ́n ti fi condition sí nídìí nítorí pé wọ́n fẹ́ ṣe nǹkan báyìí. Wípé ẹ fún wa ní oye báyìí ká tó lè ṣe, káwọn tó lè gbà. Àwọn yẹn lè wò pé condition eléyìí pọ̀ jù, nǹkan táwọn lè ṣe leléyìí jáde. Olùjẹ́ kí bàbá yẹn wá speak out jáde. Ẹ sì máa rí àwọn kan wà tí ò rí rí tó títì máa gbọ́mọ wá fún. Ká ní pé òun ló bá wọn sùn. Ṣé bí gbà kan náà lẹ́ ń wò ó, ńgbà kan wà tí ẹnìkan jáde tó ní ìsì ló ń wà, tó ní Tinubu ló fún.
Ló lóhun ló bí mu.
Ẹ lọ bí òun yára sáà, irú àwọn kan bẹ́ẹ̀ máa ń ṣẹlẹ̀ tí wọ́n bá ti wà.
Àgbékẹ́ Adé, you know the person.
Oríṣiríṣi ló máa máa jáde. Oríṣiríṣi ló máa máa jáde, bàtà àwọn èèyàn ò kì í mọ̀. But àwọn nǹkan máa gbé ẹ dandan, nǹkan tó yẹ kó ṣe leléyìí. Ẹ wo iye èèyàn tó lọ gbóyún bá Two Face.
Ó ga o.
Tí Two Face kò dẹ̀ rí wọn, Two Face ò rí mi rí. Two Face náà ní pé sọ́mọ ni ẹ máa gbé wá. Ní gbogbo time yẹn, ẹ máa gbé wá tó bá ti jọ́ mọ́. Ìgbà yẹn làwọn kan tó wà pé this guy is crazy. Ó ní àwọn kan fi sádànù. Ṣé ẹ sáà bẹ́yẹn, àwọn kan wà tó jẹ́ pé kí ló kí ni ṣé ibo ló ti fẹ́, ibo ní lẹ́nu ẹ̀gbọ́n ti rí Davido? Ṣé Davido tó sí ẹ̀ ní?
Davido ló wò mọ́ rí, but wọ́n ní club, ó sọ club tí Davido sí. Ẹ mọ̀ àwọn boys yẹn lè ti mutí yó.
Ṣé báwo ló lọ gbéra wọn bá Davido? Ṣé báwo ló lọ gbéra wọn bá Davido?
Davido tó ṣe ẹ̀dá ó wá lọ lóyún fún yàn. Ṣé ní àwọn cases kan wà táwa máa ń gbé jáde, tá a máa ní pé bóyá dodo la right? Ó lè deny pé kì í sóun lọ ní. Àìmọye tí Sunny Adé tó jáde náà lẹ́nu jọ́ mẹ́ta yìí, tí lẹ́ni ẹ̀ sọ pé Sunny Adé, wọ́n wá Sunny Adé tí wọ́n rí Sunny Adé. Ó ní ọmọ Sunny Adé ló ó náà wá Sunny Adé káàkiri. Different people ló máa tán ara ẹ̀ mọ́ ọmọ olówó náà. Ló máa tán rẹ̀ mọ́ ọmọ famous something gbé gíní kan.
Ó dà o.
Àwọn èèyàn tó jáde fún Two Face nígbà yẹn, wọ́n máa tó 12 tó ní pé Two Face ló fáwọn lóyún. Nígbà tó yẹ àgbọ̀ ebe ló lẹ gbórúkọ wọn mọ́. Nítorí pé election tó ń bọ̀ fún àbúrò bàbá Délékè, nǹkan tó ṣẹlẹ̀ tó fi gbé nǹkan yẹn jáde nìyẹn. Wípé náà bá ṣe nǹkan yẹn jáde, àwọn lè fi gba billions of naira lọ́wọ́ wọn. Wọ́n lè má béèrè náírà gan, lè jẹ́ dọ́là náà ń béèrè. Ẹ jẹ́ kí election lọ tán, wọn ò ní gbọ́ pẹ́lẹ́ lẹ́nu wọn mọ́.
Ẹ ṣé sà, kẹ́lù mi lè sọ̀rọ̀.
N tó ṣẹlẹ̀ nìyẹn. Ṣe ara sáìfẹ́ yẹn, tó bá gbà alájà ló sọ̀rọ̀, alájà yẹn máa da gbogbo nǹkan rú. N tó ṣẹlẹ̀, it's very easy.
All right, sir.
Ó ń ṣe àwọn ọmọ wa obìnrin àníká bá sọ̀rọ̀ kó má banú ẹbí wa jẹ́.
All these girls, close your team. All these Davido people.
Disgrace ni fún lady.
They are opening it too much.
Disgrace ni fún lady ẹgbẹ́
They are opening it too much for them.
Ṣé mo yẹ èèyàn tó ti bá sùn ni? Ó gbélé lọ, gbélé lọ, gbélé lọ, gbélé lọ.
Àwọn ọkùnrin yìí náà, àwọn ọmọkùnrin wa náà, ká sọ fún wọn kọ́ máa protect ara wọn. It's not every woman you meet you sleep with.
Àwọn ọmọkùnrin wa náà, ẹ jẹ́ àtọ́ra wa ká má bánú ẹbí tá a ti jáde jẹ́.
Because òun ló kó bàbá ẹ̀ síta yìí.
Tá a ti jáde.
Òun ló kó bàbá ẹ̀ síta, ó ti lọ dóbò.
Táwọn bàbá bàbá wa ń protect ni. Kì í ṣe pé bóyá nítorí ẹtí ní wọn náà lọ́wọ́, ó lọ ń bá yẹn 100 sùn láì lo condom. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ bí tọ́rọ̀ wà. Ẹ̀yin ọkùnrin tó bá tá ń ṣe gbogbo rọ̀dọ̀rọ̀dọ̀, ẹ má jà ṣe bẹ́ẹ̀ yẹn mọ́. Ẹ jọ̀ọ́, níbi ọ̀sẹ̀ lọ bá Sasu kọ́ ní Sasu ló fún ọ lóyún.
Ẹ gbogbo bá dẹ̀ gbọ́mọ lọ bá ṣàṣù, wá dẹ̀ níbẹ̀, ẹ̀ṣẹ́ nìyẹn máa gba ayé ẹ̀jẹ̀.
Ẹ mọ̀ pé àwọn èèyàn ti mọ tóògì èèyàn.
Hello, Ọláyẹmí, ọmọ dára sísá mi.
Tó bá jẹ́ Sasu, á tún ti kọrin nínà o. Aláṣẹ́wó ni alọ́ tọ́lọ̀ bàbá ní aláṣẹ́wó ni alọ́ fẹ́ gbọ́mọ báwọn ni.
All right, sir.
Oríṣiríṣi, nítorí pé Davido, àwọn èèyàn ti mọ̀ ọ́, nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ ṣe dá. Ẹ ṣe sir.
Ẹ ṣe, ẹ jẹ́ kẹ́lòmí sọ̀rọ̀.
Ẹ ṣe sir. Thank you, sir. Oya, àti ọmọ ẹyọ ó yẹ sọ̀rọ̀, ẹyọ.
Àwọn ọlọ́mọ.
Ẹyọ mi.
Ẹ kó ètò ẹ̀rọ mà.
Yes, sir.
Ṣé ti rí lady yẹn? Á dáa fún dájú tó sọ̀rọ̀ tó ń sìn, á dáa fún yín. Ẹ kọ́ wọ́n láti nígbà Olúnlọ́yọ̀, ó mọ̀ máa ṣe nǹkan tó ṣe fún ọ̀bọ yẹn. Tẹ bá máa ń tẹ̀lé mi, máa ń tẹ̀lé ọ̀rọ̀ ẹ̀. Èmi mọ̀ láti ìgbà tó tún sọ̀rọ̀ ẹ̀ pé irọ́ ló ń pa. Ìgbà tí Mohbad kú yẹn, tó jáde nígbà kan tó ń bá Naira Marley jà, ó ní ọmọ òun kò fẹ́ máa kọrin. Òun sọ bá Davido kó gbogbo òun sáì fún un. Ó ti yé yín, kó bóun ṣe báyìí báyìí fún pé kò dáhùn lóhùn, kò reply òun padà. Kóhun tó ní kó lọ sọ́dọ̀ Naira Marley. Tó ti yé yín, gbogbo ayé báyìí ló máa ń ti ń bó ti ń búlẹ̀ tipẹ́ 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 tipẹ́, tó máa sọ pé ẹ màmá gbogbo kinní yẹn ara sáà ó ní ọkọ̀ tó ń dùn tó ń ta lára. Ẹ mọ̀ ṣé tí lẹ́wàá náà, ẹ mọ̀ tó bá dá lóhùn bá síta, wọ́n ṣe dá lóhùn kankan. Ó ti yé yín. Ṣé tí lady yẹn, ó mọ̀ mọ̀ lọ sọ́dọ̀ Olúnlọ́yọ̀, ó sì mọ̀ pé ó máa ń bù ló ṣe lọ bá ọ̀gá ẹ̀ mọ̀ pé ṣé tí lady yẹn kò ṣe pé Davido tó sí ẹ̀ àbí girlfriend yẹn lẹ́gbẹ́ girlfriend yẹn ní sí pé ẹ tó fẹ́ fẹ́ra wọn kò wá gboyún, àmọ́ kó lórin tó ti yé yín, because èmi mọ àwọn Yorùbá wa tó máa ń kọ́ni kí forúkọ dàbọ̀ pọ̀ wọn láti rí onílù wọn tó gbòyàn mọ̀ dáadáa. Obìnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló lóyún fún lọ́dún kan. Ọ̀rẹ́ mi wà nínú wọn, mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló lóyún lójijì. Tó ti yé yín, kò sí gẹ́yìn yẹn, ó lè tó ti wà lára ẹ̀ ọ̀nà sáà gbẹ́gbẹ́. Ó lọ ṣe ṣó mọ̀ kó ti ṣe fàájì, kó ti gbé nǹkan sára, tó ti yé yín, kó ti yó pé mọ̀ ó nídìí ọmọ kó gbé lówó pa ẹni bóun sùn lẹ́ẹ̀kan báyẹn wá ti mọ́ lọ́rùn ni. Ṣé kò báyẹn onímọ̀ tó fẹ́ ṣàlàyé fóun pa ẹ̀kọ́ ni òun ní kó má sọ̀rọ̀, because ó mọ̀ pé ọmọ òun olórin ni. Tó ti yé yín, ẹni sẹ́ni ló lọ ṣàṣe má ṣe fà. Àpáàdé àwọn tó dé lórí àìmọye èèyàn tó yẹ pé bíi tó ju tí wọ́n lọ, tó yẹ pé àwọn single boy báyìí ta ní àgbà bàbá wa tó máa gbọ́ oríṣiríṣi obìnrin sùn lọ́mọ máa lóyún níta. Ibi ní tèmi, Davido jẹ̀bi rárá rárá, mọ̀ ẹ̀bì rẹ̀ bì ẹ̀, because olórin ni mo máa fẹ́. Kò sí gbogbo ní sílé. Ó sì yẹ lóko ní baby mama dédé, kò sí ìfẹ́ obìnrin sí nígbà ìjọ pé bí ẹ mọ̀, ok, Sùn lẹ́ẹ̀kan gẹ́gẹ́ wọ́n mọ̀ fẹ́ tì mọ́ lọ́rùn ni. Bàbá tó lè fẹ́ gbọ́ rárá because kó bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ dáadáa tí mo mọ̀ rí. Bàbá yẹn dé láti wọ́n kà báyìí lọ gbóyún wá pé ẹ̀mọ ẹ̀ fún yàn lóyún kọ̀ọ̀kan. Bàbá láéláé òun kọ́ lóun fún lóyún náà tó ń fẹ́ bàbá yìí láyé ó máa gbà ló máa fẹ́ ni. Wọn ò lọ ṣe DNA rárá because wọn ò fẹ́ kórúkọ wọn bàjẹ́ pé àwọn náà fún wọn lóyún fún wọn lágbá wọn lójú. Bẹ́ẹ̀ ló jẹ́ ìka. Ó tún wá ní pé wọ́n ṣe DNA test yẹn, kò rí bẹ́ẹ̀ lọ́tún wá ẹ̀bùn ẹ̀ nìyẹn. Kí ló dé? Kí nìkan tó fẹ́ ojú fẹ́ máa fẹ́ mọ́ ọmọ lọ? Ó jẹ́ blackmail ẹ̀, ó jẹ́ jáde, ó jẹ́ mọ́ pé kíní yìí ó ní kankan tó fẹ́ gbà ló fi ń ṣe nǹkan tó ń ṣe yẹn. Ẹ̀hún màmá tó ń bẹ̀ gbèjẹ̀, ó ní nǹkan tó ń bá Davido gbà tó ń dùn ún. Ìyẹn ògbé ṣe máa ń bá yẹn sọ, ó máa lọ sí ìdí ẹ̀yẹn yẹn máa ń ó máa sọ náà. Ẹni tó bá ń tẹ̀lé màmá bu màmá tá à ń sọ yìí máa ń tẹ̀lé dáadáa, ó máa ń sọ ó báyìí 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 ẹ ló ṣe fóun, ó ṣe gbá, ó ṣe àwọn nǹkan kan kò dó ó yẹ ti fún lówó rí, ṣe ti fún lówó rí náà. Ẹ bá ń gbọ́dọ̀, ẹ bá ń gbóhùn, ẹ bá ń tẹ̀lé màmá yẹn, ó ti fún ní nǹkan rí. Ó wá lọ ń blog, wá lọ mú kẹ ẹ ti ní ìyá pé ọ̀rọ̀ tá à ń fa yìí mẹ́ta sí ìjà jẹta sábẹ́ jẹrin. Ìgbà tó ń rí kíní tí ọkọ yẹn ní àwọn ọmọdé sọ máa ń bully òun ní school ẹ nípa pé wọn ò gba nǹkan kan àti náà sọ pé ìwà tó ń wù yóò dáa, nǹkan kan ó jẹ́ kó gbà á nà mí ní òun kó ló máa lọ ọmọdé yẹn àti pé wọ́n tẹ̀ fẹ́ gbà gan ẹni tó lọ fọjọ́ sùn tó bá blog.
Kẹ́mi ti bà gbogbo ẹ̀ jẹ́, àǹtí Kẹ́mkẹ́m ó fẹ́ parọ́ kú.
Ó fọ gbogbo ẹ̀ jẹ́ because àwọn obìnrin máa ń wọra wọn kókè ẹlẹ́kùnrin yóò ṣe dáadáa, ẹ wọ́n lọ fọjọ́ sùn ẹni ẹ wá bá mi ń bu dáadáa. Ó kẹ́ sórí ẹ̀ máa wọlé àbúrò ìbọn máa tọ̀nà sí àtẹ̀kọ́ lóun lónìí. Èmi àti àǹtí mi yìí ìjà sọ̀rọ̀ yìí níjẹta àbí jẹrin inú mi wá dùn tọ́nà yìí ṣe jáde inú ọmọ ọkọ sẹ́ẹ̀dì ẹ̀ sí.
Ọlọ́run ló láǹtí yóò lù yín ṣèṣe, wọn bá lù yín dáadáa torí mọ́ tó bàjẹ́.
Wọ́n ti lọ sórí Facebook mi tí mo rí báyìí ṣe sọ̀rọ̀ báyìí, mo sáré sẹ́ẹ̀dì sáǹtì mi ni mi ṣe rí pé mo parọ́. Ọmọ ìkókó wà nínú ọ̀rọ̀ yìí. Bàbá ìjọ torí Ọlọ́run tí mo bá sókè kankan fún yín pé mo fẹ́ jẹ́ kó mú màmá yẹn kó wọ́n fi jófin. Àní kó má blog.
Kẹ́mi Olúnlọ́yọ̀, wọ́n ní kọ́ mú yín, kọ́ mú yín, kọ́ fẹ́ lù yín. Ẹ ok, wọn ò ní kọ́ lù yín, wọ́n ní kọ́ tó yín lọ sọ́dọ̀ ọlọ́pàá yìí.
Ó ní fọmọ yẹn ṣògùn owó ni nà.
Ẹ mo ti sọ gbogbo ẹ̀ náà, ó ló fi ṣògùn owó.
It's too much. Ó ti pọ̀jù fún. Ó ti pọ̀jù fún. Kí ló dé tó bẹ́ẹ̀? Tó jẹ́ ń blog. Ok, ṣó ń gbèjà àwọn náà nìyẹn? Ṣó ń gbèjà àwọn náà nìyẹn pé ó kọ́ ọmọ ṣògùn owó, ó ṣe bá, ó ṣàwò, ìyá ẹ̀ báyìí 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 báyìí. Nǹkan mi wà nìyẹn. Èyí ò ṣe sí àwọn èèyàn rẹ̀ ajẹ́ káwọn èèyàn máa help wa mọ́. Ó lè pa ẹni yóò rẹ̀ tó máa ẹ̀rọ ẹni gbọmọ lọ́wọ́ ẹ̀, ó jẹ́ ìgbọmọ òun ọmọ òun kọ́. Tó bá help ẹ̀, kò sí ìpọ̀jù báyìí ò jẹ̀bi ń tèmi. Kò sí ìpọ̀jù. Ẹni sọ pé wọ́n lọ sí Mẹ́ka, ó gbóyún wá, ó gbọmọ, ó gbọ́, ó bímọ, ó ti bímọ yẹn. Ẹni tó jẹ́ ìyá níyàwó ti tiẹ̀, pàtó nípa wọn máa ń jẹ̀jẹ̀jà nínú ilé ńjọ́ kan nígbà ìyá ọmọ tó jẹ́ ìyá yẹn wá lókè iná fèsì náà, ìyá ìwà gbọ́mọ ẹ lọ ṣe wá lọ ṣe test fún lọ́sẹ̀ nǹkan ọmọ òkú kọ́ ló lóyún yẹn. Ọkọ̀ ọ̀sọ̀ pé ọ̀sọ̀ kọ́ ọmọ kọ́ lóyún kò tí àwọn máa ẹ̀pọ̀, àwọn máa sẹ́ẹ̀tù ẹ̀kọ́ pọ̀ pé kókò nínú kókò nílé kó sọ àwọn náà lórúkọ lórúkọ ni wọ́n tó bá ẹ̀pọ̀ ẹ̀kọ́ tí pọ̀jù gẹ́yẹ ni ò dáa, gẹ́yẹ gbogbo ni kò dáa. Nǹkan wọ́n sọ̀rọ̀ lọ́pọ̀ báyìí ò jẹ̀bi àwọn èèyàn àbúrú tó bá sọ pé àwọn kọ́ làwọn ní o, wọ́n ti kọ́kọ́ expose ìta gbangba, ọmọ ní wọn lè bàṣírí ẹ̀ gbàtà kan ti yé yín kò yẹ kó lówó ni wọ́n, ó yẹ kó help àwọn máa tún ilé wọn lórí tó máa bú wọn.
Kẹ́mi is Kẹ́mi is actually
Wọ́n tún help, wọ́n tún ṣe nǹkan míì, á tún dá wọn lẹ́bi. Kí ló fẹ́?
Ẹ ṣe gan ni. Next person.
Ọ̀gá yẹn ni ò dá o. Ọ̀gá yẹn ni ò dá o. Máa jẹun lẹ́ẹ̀ lọ ni. Ọkùnrin ẹgbẹ́ mi á máa jẹun lẹ́ẹ̀ lọ lábẹ́ ẹnu wọn lẹ́kùn ọkọ̀.
Gorilla boy.
Àwọn kọ́ ló lóyún máa jẹ́ ìgbà fọlọ́run.
Ẹ ṣe gan ọmọlọ́mọ, ẹ ṣe. Next person.
Adeleke. Àǹtí Jọkẹ́ Adélékè.
Oh yes, mo ti gbàgbé orúkọ mi ni, ẹ má bínú, mo ti gbàgbé. Yes, that's my name. Mo ti fi Adésọ̀yà ẹlẹ́gbàá tí bàbá mi ò mọ bàbá tó bí. Bàbá mi gan ò mọ bàbá tó bí. Bàbá mi jẹ́ Adésọ̀yà, bàbá mi jẹ́ Adé Ògúnsọ̀yà, bàbá mi jẹ́ Fúngbẹ̀gbù. Bàbá mi, ah, ó ti sú mi fún bàbá mi, bàbá mi ò mọ bàbá tó bí wa.
Ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ mà o.
Yes, ẹ kú ètò. Ṣé rí àtàná ni gbogbo wa ti ń rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Number one, ṣé rí wọ́n ní kìnnì kan pọ́npọ́n ló máa ń kó kìnnì bá bàbá ẹ̀ bá wọn bí ẹ̀.
Bàbá ẹ̀ ọmọ ọmọ.
Ọmọ ọsàn ló máa ń kó pọ́npọ́n bá ìyá ẹ̀. Ṣé rí Davido, mi ò mọ nǹkan tó ń ṣe bọ̀bọ́ yẹn. Òun ló jẹ́ kí bàbá yẹn, àánú bàbá yẹn ṣe ní tó jókòó tó ń ṣe press.
Bàbá àgbàlagbà.
Wọn ò gbóyún, kò jókòó kó ṣe press fún nǹkan gidi. Ó wá jókòó, bàbá oníbàbá á jókòó wá ń sọ ẹ wọ́n lọ ṣe DNA test níbi wọ́n lọ. Ṣé òun ń lo condom ni? Ṣé kò mọ̀ pé tí ò bá doyún lè di sickness ni? Ẹ́ ṣé kò lè lo kò lè máa lo condom ni?
Thank you, Gorilla.
Wọ́n lè ti mọ̀ pé wèrè ọkọ làǹtí àǹtí dókítà àárí gbogbo kíní dókítà wọ́n ságbọ́n náà lé wọn Canada ni wọ́n fún bẹ́ẹ̀ ni wọ́n máa láwọn wà pẹ̀lú ilé ọ̀tọ̀ lọ̀rọ̀ tó máa sọ lé ọ̀rọ̀ wọn tí ò ṣe dáadáa, but ní eléyìí tó sọ yìí, ó yẹ kí wọ́n arrest ẹ̀ ni. Ó tiẹ̀ tún lọ wọ green gown díẹ̀, ó yẹ máa jẹ́ káwọn èèyàn sinmi. Ẹ́ nǹkan tí ò dá kò dá náà. Wọ́n ní kí kọ́mọ fún yàn ní sinmi, ṣé torí pé ó wá jọmọ bàbá olówó sí kí bàbá yẹn gan náà má ní sinmi ni? Ṣé òun nìkan ló bí ni? Wọ́n ní kọ́kọ́ ló bí náà. Ẹ́ eléyìí tí wọ́n dẹ̀ ń tọ́jú, kí wọ́n má ṣe pé wọ́n fẹ́ help kankan mọ́. Tó bá ti jẹ́ pé wọ́n ní DNA test ni wọ́n nídìí sí again after four DNA test, kí wọ́n wò bó ṣe lè ṣe, bóyá press yẹn náà ló máa tún jókòó tó máa gbé dókítà àwọn press wá tó máa ṣe DNA test, kó kúkú jẹ́ káwọn èèyàn mí. Tó bá wá ṣe another DNA test tí gbogbo àwọn press àgbáyé wà ń bẹ̀, bóyá inú wọn máa dùn, because èmi rò bóyá solution tó kù yẹn kọ́ lè máa help àwọn people yẹn mọ́, because wọ́n ti ń fi ibi sú wọn sí, wọ́n wò ó pé wọ́n fọwọ́ ọlá gbá wọn lójú ni. So àwọn èèyàn máa rò bóyá wọ́n fọwọ́ ọlá gbá wọn lójú lóòótọ́ ni. Kò yẹ kán ṣàánú pé wọ́n fẹ́ rán ọmọ yẹn lọ school, ṣe bá wọn kọ́.
Àbí?
Máa fún lówó ni kọ́ fún lówó.
The best they would have done as at that time was to just give her something. Go, thank you. Bye bye.
Now. Ẹ nà èwo wá ni wọ́n tún fẹ́ bá tọ́mọ lọ́mọ, wọ́n tún fẹ́ bá tọ́mọ lọ́mọ náà, ó sì ń pè wọ́n ní pé gold digger ni, because ìyá ìyá ti ń dúró de Range Rover pé à tó bá jẹ́ ọmọ òun, Range Rover lọ́ máa kọ́kọ́ já fóun. Ìgbà tí òde wá rí Range Rover, dèpòdépò máa rí Benz nǹkan báyìí nìsín. Ẹ òun náà fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe ẹ kí bàbá ẹ má ṣe press kankan mọ́. Tó bá máa tún ṣe the next one, tó gbé doctor wá, outside doctor ni wọ́n lè ṣe DNA yẹn lójú gbogbo èèyàn, kó jẹ́ ìta gbangba kí gbogbo èèyàn rí i, so that wọ́n lè jẹ́ kí family wọn ní ìsinmi díẹ̀. Kí ló dé? Lè ti pọ̀ jù nílé ọ̀sẹ̀ láti irú nǹkan tí bàbá yẹn fi wá ń ṣe press fún pé ọmọ fún ó fún yàn lóyún, ó ṣe kinní kan. Irú raka tí àwọn nìyẹn. Ẹ wọ, ẹ máa bẹ́tò lọ, ìyá.
Ẹ ṣe gan ni. Next person. Ó ti Kẹ́mi ti gbé àwọn nǹkan síta bọ̀, mi ò fẹ́ gbé ohun ẹ̀ síta kó má lọ mú mi fún copyright, torí bóyá ó burú bóyá ìwà yẹn tí bá lọ pí ohun ẹ̀, ó lè lọ ṣe sómi ní bọ́ ó tún ti tó ti sọ. Kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, ó ṣe fídíò ni.
Fẹ́nu sọ̀rọ̀ ní.
Ẹ tó bá ti lọ gbọ́, kéèyàn kan gbọ́ kó wá sọ fún wa nǹkan tó sọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi lọ gbọ́. Ó wà lórí Facebook ẹ, Kẹ́mi Talks, ẹ jọ̀ọ́.
Àǹtí yẹn ní mental problem. Ṣé normal person máa ṣe bẹ́ẹ̀ yẹn? Normal kò normal náà. She's only looking for followers. She's looking for people to, ó ti ń trend láti jọ́ òun ló ti gbọ́ ọmọ yẹn síta ń sìn, ló ti gbójú ọmọ yẹn síta, ló ti ń trend. Ẹni tó ti ń trend, nǹkan tó dẹ̀ fẹ́ nìyẹn, cash out, ó ń gbówó ni.
Eléyìí ò ń sọ̀rọ̀ followers. Ó ń ba èèyàn lórúkọ jẹ́ ni eléyìí.
Telling you.
Eléyìí ò ń sọ̀rọ̀ followers. Yàtọ̀ pé bí a ká máa change followers.
Mọ ẹ jẹ́ sọ fún yín kan fún
One by one, one by one, sis, one by one.
Ẹ sọ ṣẹ́rí ẹ má bínú.
Ẹni sùúrù.
Mummy Joe, Mummy Joe, ẹ jẹ́ kó sọ̀rọ̀ tiwọn tán.
Ẹ má jẹ́ ká máa sọ bẹ́ẹ̀.
Mummy Joe, ẹ̀yin máa sọ later, máa ṣe yín léṣe o.
Do you know why this lady is attacking Davido? Ó ti sọ̀rọ̀ Grammy, ó ti sọ̀rọ̀ Grammy.
Ẹ kọ́ sọ.
And stylishly, ó ti sọ pé kán delete orúkọ Davido kúrò ńbẹ̀. Orúkọ ọmọ ẹ̀yẹn ló fẹ́ kán fi sí ni. If not because pé mo jẹ́ medical person ni, tèmi gá pe ọmọ ẹ̀yẹn, máa pè lórúkọ nǹkan tó fẹ́ kán pè é. Because I don't know, ọ̀nà ìjà lọ́nà ọ̀run. Ó fẹ́ gba ó dẹ̀ mọ́ pé ó possible kí Davido fún ara ẹ̀ kó ní self qualities. Àwọn arógògògò jẹ́ ẹ ti fẹ́ bẹ̀rẹ̀ sí. Tó bá tó ẹ̀yà àrí ọkùnrin mi tó sọmọ tó bímọ, mo rí mo ní bàbá tó bímọ tó ní ìwọ ọmọdé mo jù fóònù ẹ̀, ta ló máa mú bàbá yẹn? Ta ló máa mú? So to me, if bàbá àgbàlagbà yìí, look at this elderly man tó jáde síta, in fact, ojú gbà mí tì bí bàbá ẹ ti rí pé bàbá yóò kì í ṣe oníwàhálà, and the family, they are not ó sọ anybody tó bá bímọ is ready to take. Ọmọ ó ti mọ ẹti gbogbo ara mọ ọ̀rọ̀ àkọsí tàbá rí tàbá oníkálukú bá bímọ máa mọ ọ̀rọ̀ àwọn ọmọ tó bí. Gbogbo akọ̀dá sọ̀rọ̀ náà ni gbogbo àwọn youth kò lè ṣe àwọn ọmọ kéékèèké, àwọn.
Ọ̀dọ́ wọn ò lè ṣàlàyé má ṣe ṣe ọ̀dọ́. So nǹkan tá a dẹ̀ ń sọ yìí kì í ṣe recent things. Ọ̀rọ̀ tó ti kọ́, ọmọ yẹn ti pé 13, ọmọ yẹn ti pé 13. So ọmọ 13 years fún òun age Davido, kí ni age ẹ̀ ń gbà yẹn? Nǹkan tá a máa put into consideration nìyẹn. So ọmọ náà tó ń gbé tí ó tó ń gbé kiri, ọmọ yẹn ó yẹ kó kọ́ gbogbo wọn náà into kókó gbogbo wọn sílé. Ẹ̀rọ lẹ́yìn yẹn náà, wọ́n gbọ́dọ̀ wà nígbà tó ọmọ yẹn jáde síta tó ń ṣe Facebook, tó ń ṣe kíní kiri, tó lòún travel, tó bó ṣe ń tọmọ sílẹ̀, tó ń travel kiri nìyẹn. So you are not even in the life of that girl. So kó lọ kó ṣe kó lọ wá bàbá fún wọn, kó lọ wá bàbá fún ọmọ ẹ̀ bẹ́ẹ̀ bí tí gbogbo wọn ti mọ tí yóò ní kó lọ wá bàbá fún ọmọ ẹ̀. Wọ́n ti ṣe DNA, and if some tí ò bá dẹ̀ dá wọn lójú, let them bring doctor kó jókòó, kó televise, kó wà, kó jẹ́ kínní, kó jẹ́ live. Let everybody see, let everybody see. Let everybody sọ pé jọ kínní kò jọ ọmọ wo ló ń jọ kínní wo, ọmọ wo ló ń jọ kínní, ọmọ wo ló ń jọ ìyá rẹ, ọmọ ẹ jọ kó kọ́là kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọ́là.
Kò jọ wọn Davido kankan rárá rárá.
Kó kọ́là kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọ́là kò jọ wọ́n, ìyá ló jọ, ìyá ló jọ. So gbogbo ilé tó ń ṣe tó ti bẹ̀rẹ̀ sí ní promote ọmọ yẹn, tó promote ọmọ, tó promote gbogbo kan tó ṣojú dá Dr. Kẹ́mi tó ń sọ káàkiri.
Ẹ jẹ́ ẹ pé àǹtí mi ní dókítà mọ́, àǹtí mi ò ṣe dókítà.
Pharmacist Kẹ́mi, gbogbo kan tó ṣojú ẹ̀ tó ń sọ. Ó kò fi ń ṣe, ó fi ń wá public engagement ní. Èmi ò lè, mi ò ready, mi ò wà no comment, mi ní comment sí gbogbo nǹkan tó ń ṣe kiri yẹn, mi ò ní comment síbẹ̀. Channels ti gbé, Channels ti gbé bàbá, Channels ti, ó ti wà lórí Channels News ní Nàìjíríà. Wọ́n ti gbé interview bàbá yẹn, Channels ti gbé.
Gbogbo ẹ̀ ní àwọn Channels náà ló wá ṣe, àwọn ló wá ṣe interview fún bàbá yẹn.
Ẹ̀hẹ́. So tí bàbá bá ti lè, Channels is one of the best, if not the best in Nigeria. Tí bàbá bá ti lè lọ sí Channels, ẹ mọ̀ yí pé kò sí màgòmágó nídìí ọ̀rọ̀ yìí. Kò sí màgòmágó nídìí ọ̀rọ̀ yìí. Ẹgbẹ́ grown up girl like that, 13 years. Bàbá yẹn tí wọ́n fa ìyá ọmọ yẹn ní scholarship. 200 level ló ti drop out.
Can you imagine?
Drop out.
Sọ́dọ̀ bàtú ni.
Ó kàn stop ni. Wọ́n ní ìyá ẹ̀ ní gbogbo tó ń lọ, wọ́n ní ọmọ yẹn, bàbá yẹn ló ní, Davido ló ní. Lòun náà bá gbẹ́rù, ló bá tẹ̀lé ìyá ẹ̀, ló kúrò ní school tó fi sí.
Táwọn Adékèké sí.
Àwọn Adeleke tún mú lọ sí school, wọ́n wọ́n mọ lọ sí school, wọ́n wọ́n yẹn lọ sí ìyá lọ sí school.
Àánú ọmọ kékeré máa ṣe anybody now. Àánú ọmọ
Oníṣẹ́ about this now. Wọ́n fi tí school wá drop out kó sọ pé ìdúgbò ọ̀fẹ́ gbà nítorí kí ni.
I don't know.
Ọmọ náà sì ní ó pupa, ó fine. Bóyá orí better university, orí better private university tó fẹ́ lọ ní.
Ibo ló ti fine? Ibo ló ti fine? Ibo ló ti fine? Ọba fi fine.
No,
Ọ̀rọ̀ tó ń sọ yìí ń yà mí lẹ́nu o.
Nigerian girls, Nigerian girls
Telling you.
Màmá ẹ̀ fẹ́ máa fi tajà ní.
nowadays.
Màmá ẹ̀ fẹ́ fi tajà ní jọ.
Thank you.
You get it. You get it. Wọ́n ti gbowó ni. Wọ́n ní jẹ́ wọ́n ti
Owó ni jọ. Ọmọ ọlọ́jà, ọmọ ọlọ́jà lòun àti ìyá ẹ̀. Ọmọ ọlọ́jà lòun àti ìyá ẹ̀.
Àní
Ó yá, ẹ jẹ́ kí ọmọ Madam Owó ọ̀fẹ́ yẹn conclude so that ẹlòmíà lè sọ̀rọ̀. Ẹ jẹ́
So to me, ó yẹ kó àtìyá mi àti gbogbo wọn gan kó lọ sùn gbogbo wọn, kó gba ọmọ yẹn lọ́wọ́ wọn. Nàìjíríà tí social welfare kìíní fún àwọn kékeré tí ò ti sí ni ọmọ yẹn yẹ kó gbà lọ́wọ́ wọn ni. Ìgbà tó bá torí ẹ̀ bá ti pé tó bá tó máa sọ ẹ̀fún ó máa wá bàbá fọmọ yẹn.
Let the court do another day. I think so.
And to me, Nàìjíríà, a máa ń promote nǹkan tó yẹ ká promote. Gbogbo kìíní ìgbà wọ́n ti bẹ̀rẹ̀ sí ní mú ayé ọmọ yẹn, wọ́n ti ń bàjẹ́. Just like the way bí àwọn tó bá ti lókìkí, we love to bring them down. Nígbà tí àǹtí host tí wọ́n lọ báyìí, tó ní tó lọ ń kọ, tó lọ ń mail, tó lọ ń send mail sí àwọn tó ń ṣe Grammy Award pé kán delete orúkọ Davido kúrò ńbẹ̀.
Can you imagine?
Láti ṣe ló bá ba ayé ẹ̀jẹ̀ ní.
Kẹ́mi, Ọlọ́run àní àwọn ogun ọ̀run máa tán, wọ́n máa tan kámẹ́rà lọ́rùn ẹ̀ tó yẹ pé kámẹ́rà kìíní lọ́ máa tàn sí.
We should not join them láti máa promote nǹkan tí ò lọ.
Thank you. Ẹ ṣe gẹ́tì kan tá à ń sọ ni. Ó fẹ́ mú bọ̀bọ̀ yẹn dáhùn ni, kò ń ṣe kó fún
Ẹ̀wọ̀n ìgbẹ́gbẹ́ nìyẹn. Ẹ̀wọ̀n ìgbẹ́gbẹ́ nìyẹn. Àwọn
Ó sáìnì ọmọ wọn ló kò sáìnì ọmọ ẹ̀ ló ń bí nínú.
Bó bá bù lẹ́sẹ̀ àbí bó bá pa bó bá ṣe kíní kò bù lẹ́sẹ̀ láti nǹkan tó fẹ́ ṣe nìyẹn. So to me, àwọn èèyàn tó bá ti ẹni tó bá ti join ní wọn, tó join sákùn yẹn, nǹkan tó mú bàbá àgbàlagbà tó jáde tó wá ṣe tó gbọ́ tó grant press kìíní, to me, òótọ́ ọ̀rọ̀ wà nídìí ẹ̀. Bàbá àyà Adeleke family, wọn kì í reject ọmọ, wọn kì í reject ọmọ tó bá ṣọmọ tí wọn ní, wọn ò reject ẹ̀. So.
Ṣé mà, next person.
Thank you very much.
Yes, person. I want to think, mommy, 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 kìíní kan yẹn, mommy, mommy Joe. Okay, Ẹ ẹ ma, yes ma.
Ma. Ẹ wo, kò nídìí pé kọ́ lọ wá bàbá ẹ̀ fún wọ́n mọ bàbá ọmọ already. Bàbá ọmọ dẹ̀ mọ̀ pé òun lòun náà lọ mọ. Tó ti yé yín, kò ṣe páwọn eléyìí ò mọ bàbá ọmọ. Wọ́n mọ bàbá ọmọ láti inú ẹ̀jẹ̀. Wọ́n kọ̀ nígbà tí wọ́n Kẹ́mi tó ń sọ pé ìwọ ni best friend ìyá Davido, ó jẹ́ best friend ìyá mi, ó dẹ̀ ń expose mi báyìí, ó dẹ̀ ń yẹ̀yẹ́ mi báyìí, ó ń yẹ̀yẹ́ ọkọ ọ̀rẹ́ ẹ̀ báyìí. And something is there. Ẹjọ́ ẹ lọ bá mi wọ́n àti ẹ̀kọ́ tẹ̀nu, ó máa sọ nǹkan tó fẹ́
Ó fẹ́ bí ọkọ ọ̀rẹ́ mi.
Ah, ó máa sọ nǹkan tó fẹ́ lọ́wọ́ bàbá yẹn. Ah, ṣẹ́rẹ́ àti Kẹ́mi yìí gangan, ó ní nǹkan tó ń wá lọ́wọ́ bàbá yìí. Tó bá tẹ̀nu, ó máa sọ ọ́. Ẹ mọ̀ pé tó bá lọ mú nísìn, torí pé kò ń ṣe kirikiri ló fẹ́ mú ẹ mọ̀ pé kò ṣe máa ṣẹ̀wọ̀n.
Kí lórúkọ àti ní Kẹ́mi?
Kò ṣe máa ṣẹ̀wọ̀n.
Kẹ́mi Olúnlọ́yọ̀, Kẹ́mi Talks. Kẹ́mi Talks ní ìpínlẹ̀.
Kẹ́mi Talks.
Ẹ kò ṣe máa ṣẹ̀wọ̀n. Tó tẹ bá náà mú lọ sínú ẹ̀wọ̀n, kò ní jọ́ lójú. Àmọ́ tó bá rí i pé ọgbà wèrè lọ sí wá mú òun, wọ́n ti ṣéènì òun lọ́wọ́, wọ́n ṣéènì òun lẹ́sẹ̀. Tó bá rí i pé wọ́n fẹ́ fóun lábẹ́rẹ́ wèrè, ó máa jẹ́wọ́. Ó máa jẹ́wọ́. Àti Kẹ́mi fẹ́ jẹ́ Mrs. Adeleke ni, kò ń ṣe nǹkan méjì. Ó fẹ́ jẹ́ kó máa pè òun ní Mrs. Adeleke, kò dẹ̀ mọ bó ṣe fẹ́ sọ ọ́ fún gbogbo ayé ni. Nǹkan tó fi ń ṣe báyìí, ìgbà tí tó ń pè ó pe rẹ ní ọ̀rẹ́ ìyá mi, ọ̀rẹ́ ìyá mi, àbí ìwọ dẹ̀ ló drive ìyá mi lọ síbi tó tí mo tó ti gbẹ̀bí mi. Ó dẹ̀ ń yẹ̀yẹ́ mi, bó dẹ̀ ń ba tèmi jẹ́ Ó dẹ̀ péré ní ọ̀rẹ́ ìyá mi.
Kò ní rọ. Delusion burúkú.
Ṣé máa gbọ́ ni àbí báwo?
Evil.
No, tá a bá ń gbọ́, ó dà pé torí YouTube ni o.
She's evil. Evil ni woman yẹn, evil ni.
Èmi ò.
Evil ni. Wọ́n ti fi pátákó pa, wọ́n ti fi já láyé ní, wọ́n ti fi nà láwùjẹ. Evil ni wọ́n. Evil, ìkà, ìkà. Àwọn eléyìí ò ń ṣàbíamọ gidi. Wọ́n ń ṣàbíamọ rárá. Ó yẹ kó lẹ̀ wọ́n lókò pa ni. Wọ́n máa exist mọ́nú ayé. Ìkà ni wọ́n. Àwọn kan wà, ó yẹ kó máa lọ mú wọn 2026 yìí. Gbogbo òṣì tó ti ṣe 2025, 2026, kó máa mú wọn, kó máa lẹ̀ wọ́n lókò pa. Kó máa lẹ̀ wọ́n lókò pa. Ẹ dẹ̀ má sọ pé kíyàn má ṣe
Ṣẹgbọ́n, ṣẹgbọ́n, ṣẹgbọ́n tá à ń fẹ́ mi sọ. Eléyìí wọ́n kọ́ múdá náà tó sọ, ó ní ẹ̀hún Mr. Adeleke pé ó sọ̀rọ̀ pọ̀ ọmọ òun. Òun lè tọ́lé ìtì rárá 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 rárá, òun lè tọ́lé ìtì ẹ̀. Ó jẹ́ tí ń mú ọmọ títí ẹ̀, ó ti ń búlẹ̀ láti jọ ọjọ́ ìtí ọ̀gá máa sọ̀rọ̀.
Can you imagine?
Ẹ wo one word yẹn, gbogbo tó sọ láti ẹ̀kọ́ mi gbọ́, one word yẹn láti kọ́kọ́ sọ.
Àǹtí ẹ̀yẹ, take time ẹ̀, ọmọ ọlọ́mọ, ẹ bá wa gbọ́ tán kẹ́ wá lè ẹ wá digest ẹ̀ fún wa. Ó yá, Mummy Joe.
Ṣe ti rí báwọn ọ̀tá ṣe ń hùwà? O ti ń gbé àwọn ọmọ ọlọ́mọ ṣépè, o ti ń bully ọmọ tiẹ̀ for donkey years. Wọn ò jáde sí ẹ, wọn ò reply ẹ.
Imagine.
Bàbá kan sọ̀rọ̀ ẹyọ kan, ọ̀rọ̀ tó ń tó ni bàbá sọ́ọ̀sì. Ajá ti bù ẹ jẹ, ajá ti bù jẹ lójú òbò. Ẹ ti rí báyìí.
Wicked people.
Ẹ wo.
Ẹ ṣe.
Ìkànnì ká máa máa jẹ́.
Next person, all about you, Abita ni. Next person, I think ṣé Ìyá Ìbejì ni. Next person. Gbogbo yóò sọ̀rọ̀ mọ́ sí i.
Ìyá àbèjì bí àwọn.
Ọ̀rẹ́ mi, ẹ kú ètò. Ṣe rí, ẹ má jẹ́ ká blame bàbá yẹn, ṣé kò yẹ yín? Because àwọn tó bá ti lójú àánú, tó ti jẹ́ philanthropy, so tó ṣe máa ń ṣe ni wọ́n fẹ́ take advantage bàbá yẹn ni wọ́n fẹ́ take nǹkan tí mo rí, wọ́n fẹ́ take advantage bàbá yẹn. Even though if you see the way that man was talking, ẹ mọ̀ pé n tó quiet, tó gentle ni. But Davido ló kó bàbá ẹ̀ síta, Davido ló kó bàbá ẹ̀ síta o. Ọ̀rẹ́ mi, bóyá máa sọ fún daddy mi wípé kọ́ má jẹ́ kọ́mọ kan pa wọ́n. As for Kẹ́mkẹ́m, Kẹ́mkẹ́m máa jí mọ́tò ẹ̀gbọ́n.
Ají malt, malt, malt.
Ajímọ̀tì Kẹ́mkẹ́m ò jẹ́ bẹ̀rù ọlọ́run tó wà wọ́n pé my name is Dọ́sọ̀tọ̀ náyà, I'm gonna for kíríkà. Ìwà wa bẹ̀rẹ̀ fi pọ̀pọ̀ rẹ̀ ìbò tí ò sọ̀gbọ́n bẹ̀. Kí ló dé? Ó jẹ́ fi family ní family sílẹ̀. Oní Davido ò tọ́jú ẹ̀, oní kò help ẹ̀. Bàbá yẹn ó jẹ́ kó tún rántí wound ẹ̀. Nípa ìgbàyàwó òun, òun lòun gbé lọ sí kí òun sọ pé wọn níyàwó ọ̀rẹ́ ìyàwó òun fọwọ́ ṣé dandan lọ́ fi báyọ̀ tán ni. Wọ́n ní wọn ò mọ̀ ẹ́ rí.
Is it by force you have to be friend with somebody's wife? Davido ò rí ẹrí, kò mọ ẹrí. Ó kì tó bá yẹ kó tó tó wọ ọ̀rẹ́ yìí ẹ̀ ni. Tí Davido bá wá tọ́jú ẹ̀, ṣé dandan ni kó wá máa defame character ẹ̀ ni? Ṣé bó bímọ títí ẹ? Ṣé àwọn ọmọ títí ẹ ò tọ́jú ẹ̀ ní kẹ́mkẹ́? Wáì tó ń jẹ́ tó fẹ́ kọ́ ọmọ ọ̀rẹ́ ẹ̀ tọ́jú ẹ̀? Ó dẹ̀ gbójúmọ́ àwọn ọmọ ẹ̀. Jẹ́ káwọn ọmọ ẹ̀ tọ́jú àwọn ọmọ ẹ̀ wà lu èyìnbó. Kí ló dé táwọn ṣe lè tọ́jú ẹ̀? Ọ̀tọ̀ ló máa ní ìgbà kan tó ṣe é ṣe pẹ̀lú Wùmí náà nìyẹn. Wà nítorí 1K challenge ẹ̀ ó ṣe bẹ́ẹ̀ pẹ̀lú Ìyábọ̀ àti Priscilla náà torí 1K challenge ló dé.
Bà ọmọ ọlọ́mọ láyé jẹ́.
Ọlọ́mọ máa jẹ́ ká ṣe ọmọ bí ẹ ṣé ìwẹ́ pọ̀ kúkú ti nà yẹ́ ẹ̀ ná ibi orí táyì náà ló ti pè yẹ́ ẹ̀ lájẹ òun àjẹ́ ní ìyẹ́ ẹ̀, bàbá ẹ̀ ní ojú orí èpò ẹ̀, ègún ìyẹ́ àti bàbá ẹ̀ òun ló ń ja kẹ́mkẹ́m. Tó bá dẹ̀ wá ń jẹ òde fún family ní family sílẹ̀, ṣé dandan ni ó bí tiẹ̀ jẹ́ ká torí kọ́mọ́ lè tọ́jú ọ̀ṣà lè ṣe ń bímọ. Ó dẹ̀ ti bímọ làwọn ọmọ ẹ̀ ti dàgbà, they were doing well. Òun ní o gbọ́júmọ́ ọmọ ọlọ́mọ, ó wá ń bàbá oníbàbà, jẹ́ kó máa rántí àwọn wound méjì tí yẹ kó rántí. Ó jẹ́ kó rántí wound ìyàwó ẹ̀, ó jẹ́ kó rántí wound ọmọ ọmọ ẹ̀. Àkẹ́mi ó kú ẹ̀, ó kọ Ọlọ́run. Ọlọ́run nìkan ló máa dájọ́ fún ẹ o. Àwọn oníṣẹ́pè fún ẹbí ìbàyọ̀ àníṣepè bọ̀ àfà ẹ lọ́lọ́run lọ́wọ́. Tó bá yẹ kó wọn náà ló wà á behind of all this saga, Kẹ́mkẹ́m Ajímọ̀tì, girlfriend Gistlover, àfẹ́ lọ́lọ́run lọ́wọ́. Ọlọ́run ló máa ṣèdájọ́ fún ẹ. Ó dàgbà, àwọn ọmọ ẹ̀gbọ́n á jẹ́ ń bẹ̀, wọ́n máa jẹ́ ń bẹ̀. Fìdílé onídìílé sílẹ̀, kí ló dé? Ṣe dandan ni? Fi family Davido sílẹ̀. Débi bá ń pẹ́ tó lọ tọrọ tọ́nà àwọn fún ẹ lówó, ó lè gbọ́dọ̀ ohun ẹ lọ lọ́dọ̀ ohun ẹ lọ nà á. Tó wọ́n máa sọ wà ní girama ní tó bá dẹ̀ máa bu èsì òun pẹ́ yọmi lójú, wàá máa ké, wàá ní ọmọ ní STD lọ́pẹ̀lẹ́ STD, omi ò pẹ́ lójú ẹ̀. Kí ló dé? Kí ló dé? O ò dẹ̀ fẹ́ bí ẹlẹ́bí sílẹ̀. Kí ni problem ẹ̀? Fi bàbá ń bàbá sílẹ̀. Ó yẹ kó gbé ẹ̀ nìkan sùn ẹ̀ bọ̀. Bàbá yẹn ó ti jẹ́ jùjù. Ah, àṣẹ ń tọ̀rẹ́ mi jẹ nìyẹn. Mi ì mọ̀ pé ọmọ bàbá Adélékè lọ̀rẹ́ mi, torí lọ̀rẹ́ mi ṣe jẹ́ ọ̀rẹ́ mi ò like wàhálà, kò fẹ́ wàhálà. She's a very gentle and a very shy lady. Ah, káko kádà ìdè ni àyídá ti bẹ á ti bá ẹ wọ àyídé tó lè di plane wò á ti bẹ wọ jájà tó máa ti gbé ẹ, á ti mọ̀ pé ará ìjọba lòun.
No, Àyìndé náà máa ń fa àwọn èèyàn lẹ́tọ̀ọ́ bá ń ṣe. Àyìndé náà máa ń fa àwọn. Ṣé wọn ní tó máa ń ṣẹlẹ̀ ni pé most of them, they always look at pé social media, wọ́n máa ń gbé kúrò lára, gbé kúrò lára. Ẹ wo nǹkan tí bàbá yìí tó ti fi ń sọ pé Davido ń ṣe látijọ́ yìí. Ìwọ ló sọ fún wa orí Davido ń gbé.
Ẹ wọ́n bá ti ṣe bí ọ̀ní ọ̀fífẹ́ pápá. Ọ̀ní ọ̀fífẹ́ sùn.
No, ó ti sùn tẹ́lẹ̀ o. Ó ti sùn kínní kan sọ ló ti sùn òun rí. Ó ní apology lọ́dún kò ń ṣe. Òun lẹ́nu oríṣi máa kó wọ́n fi ń káàṣì kù, wọ́n fi ń pa owó ni. But kí bàbá yìí tó lè jáde, ó ti pínlẹ̀ mi nìyà. Ó ti gbé for that gentleman tí bàbá yìí fi lè jáde, kò jáde fún àwọn nǹkan míì, bóyá business àbí kínní. Ó wá jẹ́ orúkọ báyìí bàbá yẹn wá jáde fún. Bàbá yẹn dẹ̀ ló ó mọ̀ nǹkan tó ń ṣe, ó mọ̀ pé ó fẹ́ lo èdè òun ni political kínní ló fẹ́ fi ṣe. Òun bàbá yẹn tẹ̀sáré jáde wá defend ara àti ọmọ ẹ̀ ní pé bàbá báyìí David yẹ kókó kàn kiri wọn, yẹ kókó kàn kiri wọn. Kí ló dé? Kó gbójú ẹ̀sìn tó ju ẹ̀sìn tó ti ṣe ìyàwó sí, tó bá tún tó bó tó yẹ kó bá tún gbọ́mọ jáde tó ní òbí mọ àwọn afúnra ara máa nù, á máa lọ́ọ̀tún pẹ̀ ọ́ ká bẹ́ẹ̀ rẹ, á máa rẹ ni.
Ẹ wo bí gẹ́ẹ̀ ṣe wá, bó ṣe ń mess bàbá yẹn. Ẹ you cannot intimidate us.
Àti Àjọkẹ́, ṣé ó ṣe ọ̀nà interview?
Ó sáré kọ́ síta ń sìn ni.
No, ìṣẹ̀lẹ̀ mi mo pe àtúnṣe pé ó ń dá bàbá yẹn lò.
Ẹ òun yẹn èyí tẹ́lá fẹ́ sọ yẹn ni. Ẹ ká lẹ́ máa o.
Ó ń dá bàbá yẹn lò náà.
Bẹ́ẹ̀ ni.
But ṣé blame ọmọ yẹn ni àbí access tó fún ọmọ yẹn?
I am telling you.
Ṣẹ́rí just like
Ẹ má bínú, ẹ kọ́ sáré sọ̀rọ̀ tán àti tó yẹn, ẹ má bínú. Ó yẹ ẹ sọ̀rọ̀ tán, Àbẹ̀kẹ́ Àdé.
Ṣẹ́rí, tẹ bá ní kí wèrè bu kí ló bu ẹ̀jẹ̀, ó máa bù ú ju bẹ́ẹ̀ ṣe. Iṣẹ́ ní gbogbo nǹkan tí Kẹ́mi ṣe lóòótọ́, Kẹ́mi ya wèrè, but there is in every nonsense there is sense in every nonsense. Tó bá ṣe rí nǹkan tó ń dún fún Kẹ́mi wà lábẹ́lẹ̀. If not, tí àwọn family yẹn ò bá sí pé wọ́n push Kẹ́mi out to front, wọn ò ní ní àyà láti máa ṣe pé ẹ wọ ẹdún. Èmi lè ní pé kí ẹ̀yẹ́ lè máa lè kọ because kò ṣe mo yọ̀ ló lè minute bí èèyàn yẹn ṣe minute. Kẹ́mi lè minute bí lè journalist, ó lè minute gan. Bó ṣe báyẹn kọ́ yẹn, èmi ò rò pé kí ẹ̀yẹ́ ló máa kọ gbogbo kíní yẹn. But tó bá fún ní power,
Power kò ní máa ṣe kinní yẹn, not until tó bá ṣe wò pa àwọn máa wọn kúrú máa bó ṣe.
Ẹ kọ́ sáré sọ̀rọ̀ tún mà mí ìfẹ́ kí ariwo.
Ó tọ̀ṣù. Òun jẹ́ ìpè bàbá ọmọ ìgbọ́n ó jẹ́ ìdá ló òun tó ń sọ̀rọ̀. Òun pé.
Ẹ ṣe ní kí ẹ má sọ bẹ́ẹ̀ mà. There's something that pé ó níbi tí òun lè ti yọ. Ó níbi tí yóò máa ṣe oore tó lè yọ.
Kódà girama wọn tún wá síbẹ̀.
Kí girama yẹn wá síbẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Sẹ́ni ẹ àwọn fúnra wọn ló fi ara wọn sílẹ̀ fún blackmailers láti blackmail wọn náà.
Ẹgbẹ́ mi tó sọ tó ń dùn sí i. Àwọn Davido kú òun.
Ṣé Kẹ́mi ló ń sọ bẹ́ẹ̀ sí?
Àṣàlọ́ Kẹ́mi, nǹkan tí gbọ́ ọmọ yẹn ń dá bàbá yẹn lóhùn, mo sọ pé tó bá di the way tí ọmọ yẹn ṣe bá bàbá yẹn sọ̀rọ̀ nísìnyí, ní nǹkan tí èmi ká yìí o. Tó bá rí bàbá yẹn, ó lè fẹ́ fún gbàdúgbò pé wọ́n ti sílẹ̀kùn fún.
Wọ́n ti fún láyè.
Ayé access yẹn ti pọ̀ jù. Débi pé àbúrò ọmọ yẹn ń béèrè pé ó máa sọ fún yín happy birthday. Òun yẹn ló tà mí lára. Ipe ní bo síbo. Yes, ẹ lè open for everybody, but ìyẹn yìí wá pẹ̀lú kankan. Mi mọ̀ bí ẹ get nǹkan tí mò ń sọ. Ó ti kọ́kọ́ push paternity síwájú. Èyí wá padà wá ṣe oore fún. Kò sí ọ̀tọ̀ ní kí ọmọ aṣòre o. Bọ̀rí tó máa di bí. Ṣé o pé dájú yìí tó fẹ́ jọba àná ní Èkìtì? Ó sọ náà, ó ní ìrọ̀rá ṣe. Rọra ṣe anybody tó bá ń fẹ́ ṣoore.
Àwọn ìbò lẹ tún gbọ́rọ̀ gbà ìtorí Ọlọ́run.
Ẹ fún wọn lẹ̀, ọba àná ni. Máa já wọn sílẹ̀, ẹ má worry, máa já wọn sílẹ̀ sí. Wọ́n sọ.
Wọ́n bá jọba, wọ́n ti ń jẹ̀dá, ẹ jẹ́ ká sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí Àǹtí Tóyìn náà sọ̀rọ̀. Ẹ tún padà sọ̀rọ̀ mà. Àǹtí Tóyìn.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ máa Tóyìn Tóyìn Tóyìn.
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé Ọlọ́run máa jà ṣòro ṣe. Àní ṣòro tó máa pa. Ṣe rí ọmọ yẹn? Kẹ́mi máa ti débi tẹ́ pé àwọn bàbá yẹn ló ń sanwó school náà. Bàbá yẹn torí wàhálà bàbá yẹn fẹ́ máa ṣòro fún un, ṣùgbọ́n ti dínà òrè yẹn sí. Ṣé rí Kẹ́mi ò wá gbé tò sínú gbólóńgbè? Kò sẹ́ni tó máa dẹ́sẹ̀ tó ń gbé.
Àwọn bàbá yóò fẹ́ wá ni. Wọ́n ò fẹ́ wá ni.
Wọ́n máa wá sí i. Kẹ́mi máa lọ sọ́ọ̀nù. Kẹ́mi máa lọ ẹ̀wọ̀n. Ṣẹ́gun ń sá torí Ìyàbọ̀, ó ń sá kiri láti jọ ìyàn òrí mú, bọ̀tí ń sìn yàn máa mú. Òun dẹ̀ ló máa ń tọrọ 10K 10K kiri gbogbo orí kínní, 10K lọ́wọ́ ẹ̀ bá dé. Ṣé wá rí gbogbo nǹkan tí bàbá yẹn ṣe? Ah, ẹ jẹ́ ká ọ bí amọ́ ni, ara ọmọ ni, ipe kó má bàa sọ̀rọ̀ lẹ́nu náà ló ti ṣe ṣoore yẹn. But àwọn family yẹn ò mọ̀ pé Kẹ́mi ló máa ti àwọn pa. Nígbà tó ti ṣe DNA márùn-ún, tí wọ́n mọ tí wọ́n náà láyà, àwọn ọmọ tó rán lọ sí school, wọ́n tó rán ìyá lọ sí school o. Wọ́n rán ọmọ rán ìyá. Ah, Ọlọ́run aṣọ wa ṣe o, àní
Nítorí wọ́n lè ràn ọmọ, wọ́n lè ràn ìyá, wọ́n lè ràn anybody, wọn ò ní kó má ṣòre. But ṣẹ́rí nǹkan tí èmi sọ ni pé ọmọ yẹn kọ́kọ́ push paternity síwájú náà. Ọ̀gbá ti ṣe undertaking fún wọn pé mo fẹ́ ṣoore fún yín o, ẹ má yẹ kó dòbí bíbí mọ́ mi lọ́wọ́ lọ́la o. Ó máa clear pa bó ṣe ń sọ̀rọ̀ ní.
Èwo lóore tó ṣe tá tó ṣoore fún gan ò appreciate ẹ̀, gẹ́gẹ́ yẹn ò appreciate ẹ̀. He doesn't want it.
Ó sì pé title òun lòún gbà ní.
Ah.
Ẹ understand ní àjọ Àjọkẹ́.
So òun lè ní ṣe sọ pé maybe there is something that we don't know, because if truly If that girl, after tí bàbá yẹn sọ̀rọ̀ tán, ẹni sùúrù, after tí bàbá yẹn sọ̀rọ̀ tán, for her to be so bold to come out and write this, and let's even assume it's Kemi that is doing that, ṣé ó sì kì ní kò lè jáde?
That is what I'm saying. With the help of those ones now, with the help of those people, they are pushing themselves.
Bàbá tó ní kẹ́ yẹn, ẹ̀gbọ́n àbúrò tẹ̀sán pé ó ń communicate pẹ̀lú yín ní òun ò fẹ́ kọ́ orúkọ òun síta, and then I don't believe that something is wrong somewhere.
There is more to this thing. Ẹ máa wò ó pé tó bá drag wọn dáadáa, everything will come out. They need to come out now. If not, come out dead wọn jù. Wọ́n ṣe rò lọ.
Bàbá yẹn, ẹ let me tell you, ọmọ yẹn ṣẹlẹ̀ àánú ṣẹlẹ̀, let me tell you, ẹ̀yin ayé náà lè tún máa padà sọ pé kí ló dé tó ti ṣe wé lẹ́yìn.
Ẹ jẹ́ kó ṣe é ní at this stage bí kí ìṣe wà.
Mr. Adeleke tẹ̀lé yẹn, very quiet, easy going.
We all know that.
Let me tell you, Tó bá act lẹ́ẹ̀kan báyìí, ẹ̀ ní láì.
Wọ́n tọ́ wọn yẹn. Leave it like on heart o. If not, this thing is not going to stop.
Because ọmọ tó ṣe bí ẹ̀mí
Lọ́wọ́ nǹkan heart yẹn ló máa dá.
Kẹ́mi wá ń tì í. Ah, àwọn afibíṣọ́ lóore wà láyé yìí.
Àti tó yẹ ẹ má sọ pé Kẹ́mi tì wọ́n. Ọmọ tó ń tì tó ń forúkọ ẹ̀ sign gbogbo nǹkan tí Kẹ́mi kọ síta, signed by Ayọ̀ Ládìjọ. Ẹ wọ́n ìlú tó máa lọ sí náà ní Nàìjíríà.
Gbogbo nǹkan tó kọ sílẹ̀ yìí, sign by her, sign by her. Ṣe nǹkan tó ìbọn bá bàbá tèèyàn jẹ́ á ní kí èèyàn máa sign ìwé lọ. Sign by her, ṣọmọ 10 years ni.
Tó bá gbé
Ẹni the only person tó wà innocent nínú bíbí ní àánú yẹn.
Àǹtí, ṣé ní Davido, ọwọ́ tó fẹ́ gbé bàbá ẹ̀ paná ẹ̀ ni. Bàbá ẹ̀ paná
Ọ̀dọ́ lè pa bẹ́ẹ̀ tó dáyé Davido máa bàjẹ́ tó bá sílẹ̀ báyìí o. Kẹ́mi ready àti
ẹ̀ bàjẹ́, kò sí nǹkan tó máa ṣayé ẹ̀ lórúkọ
Ọ̀dọ́ sọ lójoojúmọ́ pé ìrẹ̀kẹ̀ Davido stop
Ayé ẹ̀ lè bàjẹ́ ẹ ariwo ọjà.
Ẹ jẹ́ kó act. Tí everybody advocate tí wà yìí
Ariwo ọjà ló máa jẹ́ fún lórúkọ Jésù, kò ní sí nǹkan tó máa ṣayé.
Àmín Jésù.
Gbogbo wa náà gbàdúrà fún bọ́tí kò ṣẹ́rí kó act. Gbogbo kọ́kọ́ lọ́nà máa ṣe o. Gbogbo kan dẹ̀ kọ́ ni àwa máa dúró pé kó máa act.
Kò sí nǹkan tó lè ṣe tó bá wà lórí òtítọ́. Kò sí.
Lórí òtítọ́ yẹn náà ni ẹ jẹ́ kí wọ́n act because ọmọ yẹn ẹnu ẹ mú ó sọ̀rọ̀ padà sí bàbá yẹn. That means pé bàbá yẹn ò mọ̀ nǹkan tó sọ.
Òun kọ́ ló kọ gbogbo nǹkan tó kọ yẹn.
Ẹ má sa ìdàgbàlagbà. Ṣé yóò kọ́ máa kọ̀ọ̀kan lórúkọ mi sì mú ojókòó yìí màá sọ pé nǹkan ló ń kọ́. Ṣé tó bá dẹ̀ náà bá
Ẹyẹ bí àkàmà lọ. Àwọn Adélékè tẹ̀rí yẹn. Ṣẹ́rí tẹ bá wọn ìdílé wọn yẹn mọ̀ pé wọ́n tètè jà bẹ́ẹ̀ yẹn.
Ẹ jẹ́ kó jà. Wọn ò lè bú mi àlìkè ní pé ọjọ́ kú mi lọ.
Ẹgbẹ́
Ẹni sùúrù. Ẹni sùúrù mà, ọmọ ọlọ́mọ, ẹni sùúrù. Ta ló ń sọ̀rọ̀? Bẹ́ẹ̀ tí mo bá ṣe ń sọ̀rọ̀, àní gbọ́ kankan. Ẹ́.
A1, ó ní A1 poison at Adeleke University, coughing blood and she dropped out.
Ó ní wọ́n ní bàbá yẹn fẹ́ wọ́n poison ẹ̀.
Ó ní wọ́n poison ní Adeleke University, that was the reason she dropped out.
Can you imagine?
Lọ school yẹn mọ́.
Ẹ ti gbọ́. Ó máa drag wọn sẹ́, ẹ máa gbọ́ náà gbọ́ náà gbọ́ náà wò ní jẹ́ ló máa dókì.
Ó mọ̀ drag wọn, ó sọ pé wọ́n ní jáde. Ó sọ pé olówó ni wọ́n ní sọ̀rọ̀, wọn ní jáde, kọ́kọ́ máa
Ní ìkẹ́kẹ́ wọn act ní sí, wọ́n máa obìnrin yìí ẹ máa tọ̀ bá sọ pé kò gbádùn, kò gbádùn, ó máa bà nǹkan jẹ́.
Ó lè má kọ́kọ́ jẹ́ ó ṣe ní Canada táwa yóò padà gbé lọ́lẹ̀ mi. Canada ní tẹ̀mí ń gbé tẹ́lẹ̀ yóò padà gbé lọ́lẹ̀ mi.
Ẹ máa wò ó náà kẹgbẹ́ lọ psychiatric gbẹ̀gbẹ̀ ló lòún wà.
Ẹ let me tell you something.
Yóò máa ẹ̀ ṣàlàyé fún mi. Ṣé tí ìkẹ́ wà lórí ọ̀rọ̀ yẹn ìyàwó ọmọ yẹn?
Kò sí tó máa Ẹni tó náà wà lẹ́yìn làwọn.
Ó ti fi tó bá
Ṣé tẹ́ bá ń sọ̀rọ̀, ẹjọ́ ẹjọ́ náà, ṣé ìmẹ̀yẹ ṣiṣẹ́ ń gbọ́ra yín báyìí? Làwọn ṣe ń sọ̀rọ̀ àkọsẹ́ tó máa gbọ́ kankan, one person at a time ma, ẹjọ́. Ó yá, ta ló fẹ́ sọ̀rọ̀ kó máa sọ̀rọ̀?
Ẹ wo, let me tell you something. Nǹkan kan tí ò yé wa ni wípé ẹnu kan téèyàn bá wà lórí òtítọ́, ṣé ẹni tọ́lọ́run bá ń tẹ̀lé ni, kò sẹ́ni tó lè jábọ́. Ó kẹ́ ẹ wo pé wọ́n ṣe fi ẹnu ba ayé Ìyábọ̀ jẹ́ tán. Ṣé nǹkan mi ni? Kò sí ohun tó mi. Ẹ jẹ́ ká wà ṣé gbogbo ẹnu tó máa fi jáde wọ irọ́ ni. Ọlọ́run nínú oníkálukú.
Wọ́n ti rán lọ sẹ́wọ̀n with the help of one pastor. Nítorí
Òun kọ́ ló lọ sẹ́wọ̀n o, òun kọ́ o, òun kọ́ ló lọ sẹ́wọ̀n.
Oh God, I'll put it off.
Òun kọ́ ló lọ sẹ́wọ̀n. Òun kọ́ ló lọ. Kẹ́mi ò kọ́ Kẹ́mi
Ó bẹ́ẹ̀ kí ẹ wọn lọ.
Àǹtí, ẹ jẹ́ sọ kékeré, Kẹ́mi lọ sí ọgbà wèrè lù yìí. Tẹ́ ẹ bá fẹ́ gbọ́.
Ó yà wèrè. Ó yà wèrè.
Ó ya wèrè, ó ń lo oògùn fún wèrè kó tó kò lù yìí. Gba ẹ gbà bí ṣe wí fún yín yẹn. Canada la wà yìí, Canada mò ń gbé. Ó ń gba oògùn wèrè, Kẹ́mi ò gbádùn. Ẹ fẹ́ gbọ́. Ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta tó ń bẹ̀ Ìyábọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Torí kí a call me your grandma now. Kíní kan. Kẹ́mi ò gbádùn. Tó bá nídìí owó, ó lè wà ẹ́ 10K ní owó ẹ̀. Báyìí wà ẹ́ tó bá fẹ́ mú ṣíkú ni ìkan máa fowó kàn ní. Wọ́n á ní kó wá gbowó yẹn.
Ṣẹ́yìn ti sọ̀rọ̀ tán.
Ẹ wọ́n tí ò gbádùn báyẹn, kí ló dé tí wọ́n àdé?
Ẹ Àbẹ̀kẹ́ Àdé, ẹ̀yẹ sọ̀rọ̀. Ẹjọ́ tí ẹlòmí bá ti fẹ́ sọ̀rọ̀, ẹ̀yin ẹ mute. Kẹ́lòmí tún sọ̀rọ̀. Àbẹ̀kẹ́ Àdé ló fẹ́ sọ̀rọ̀ nsìn. Ẹjọ́ orí ẹ̀yin ẹ mute. Àbẹ̀kẹ́ Àdé yìí.
Wọ́n ló ya wèrè, ya wèrè, ya wèrè. Ṣé wọn wèrè yẹn wọn kì í wò ó tó àbálẹ̀ wò gbà tó gbé lọ sẹ́wọ̀n gbà yẹn? Ṣé wèrè yẹn ò clear? Kò níbi tó ti ń pa ìwọ̀n rẹ̀, kò wá sọ bóun ṣe ní bóun ṣe rí ẹ̀jẹ̀, bóun ṣe ní PSTD. Kò ya wèrè ńgbà yẹn. Ó ṣe nǹkan burúkú nísìnyí tó yẹ kó act. Kọ́ má fi ilẹ̀ sọ́dà kó lè.
Can I say something? Ẹ jọ̀ọ́, ẹyọ kan sọ nǹkan kan síbí báyìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mò ń bọ̀ nù. Wọ́n ní a lady is requesting DNA to be conducted under the guidance of US Embassy, and you still believe a billionaire over her. Lord, where is thy judgment? Tinuke Atusheke, who is the lady that is asking the DNA to be done under them? Who is it? Are you talking about the same lady?
Very to Ayọ̀ Lábínú now.
So is she a British, a US citizen, or why is she asking them? Because they, eh?
Fẹ́ lọ sẹ́yìn olè.
On what basis? I don't know. On what basis, ma?
Olè.
Okay. Now, Auntie Tinuke, I don't know, I understand your point. And believe me, I said something here before you came. I said, even the way Baba is talking, he's talking as if it's too weak for me. If truly what you are saying is, you're right on it, carry these people, lock them up. And then, apart from the fact that you're still saying, yeah, somebody is coming out, you are helping a family. Somebody that you said, "Ọmọ ìtọ́lú lóyún," you have done your test, you have done everything. And at the end of the day, it is not true. And òun wọn lọ sí school. And they don't appreciate it. Ẹ dúró normal, àti Àbẹ̀kẹ́ ní sùúrù, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ náà. Ah, kí ni èmi mo ti sọ fún yín, èmi gan ní PSTD. Mo ní PSTD.
Ọ̀gbẹ́ lọ.
Mo ní PSTD.
Kọ́ sùn gbogbo family yẹn sìn.
Mo ẹjọ́ nítorí Ọlọ́run, ó dàgbà ẹ̀ believe me, mo ní autism. Mi ò kí lè ṣe kí n tẹ́ bá ń sọ̀rọ̀ jù Ọlọ́run, ó máa affect mi, mi ò tiẹ̀ ṣeré. Ẹjọ́ nítorí Ọlọ́run, díẹ̀díẹ̀, ó ti yé yín. So sincerely, if truly ọmọ yìí ń jáde, ó ń ṣe yí báyìí, and even with that, immediately that man finished this podcast, you came out to say all these things. I mean, it means a lot. And then you saying she's asking pé kó wá ṣe DNA ní under American embassy. Ṣóun jẹ́ citizen ni? Gbogbo ilẹ̀ kan máa ma pe American embassy kó wá báyìí. Bẹ́ẹ̀ nìkan lọ sí ìkan lọ sí embassy America, ó lọ dúró síwájú Thames kínní, ó lọ ń sunkún bẹ́ẹ̀, wọ́n pa Mohbad. Wọ́n sọ fún mi pé America ló pa Mohbad. It's just madness. Everything now we have to call America, so we cannot even do anything on our own. Èèyàn kan wọ pátá lásán, ó lọ dúró sí White House, ó lọ dúró síwájú bíi tí àwọn ọmọ ti ń ṣeré, ó lóun wájà fún ẹ̀tọ́ ọmọ èèyàn, òun wájà fún ẹ̀tọ́ Mohbad tí Wùmí pa. Is that not madness?
Olórí burúkú ni wọ́n. Ọmọ bá Amẹ́ríkà tó bá Amẹ́ríkà ju gbogbo nǹkan tó ń sọ yẹn.
Ẹ wá ní kọ́ lọ ṣe, okay, as what, ma? Báwo ló ṣe máa lọ sí pé kámẹ́ríkà bá wọn conduct DNA test? I mean, it doesn't make sense, ma, honestly. Ẹ jọ, èèyàn kan ní àwọn fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó dà pé orí ọ̀fẹ́ yìí ló kàn, ẹ̀yẹ sọ̀rọ̀. There was somebody that said I should pick her up, mi ò rẹ́ni náà. Ó yá, orí ọ̀fẹ́ sọ̀rọ̀.
Sọ ni pé even the Facebook, the post tí Kẹ́mi post, people àwọn ń bu lábẹ́ comment pé kí ló tún fẹ́. This man ó ti bọ́ síta. Let me ẹ tẹ́lẹ̀ ẹni tó bá
Fab, ẹ request, Fab request and I bring you.
Sùúrù yẹn ó máa pay wọn off at the end of the day, because tó bá lọ wá agbára àwa èèyàn náà là ń sọ pé, ah, wọ́n ti fọwọ́ lágbá lójú, wọ́n ti fọwọ́ lágbá wọn lójú.
Á fún yàtí ẹ ṣe gan.
To me, tí àánú tó bá ti ṣe àánú lórúkọ ẹ̀ka ayọ̀ tó bá ti ní video evidence pé lóòótọ́ òun kọ́ bàbí sílẹ̀ tó ti la sọ òun, ó gbé síta.
No, it's not.
Ó lè wá síta fún ara ẹ̀, ó wá síta fún ara ẹ̀.
It is not even possible. Ẹ jọ, ẹ má máa sọ pé kí èèyàn tó bá sọ pé wọ́n bá wọn sùn kọ́ lọ mú kinní jáde. Báwo ló ṣe fẹ́ mú jáde? Ṣé èyí lè mú bí wọ́n ti ń do yín jáde?
Ẹ gẹ́ kí lẹ́yìn yẹn fún ara ẹ̀ kó bọ́ síta.
Possible.
Kó má wà under Kẹ́mi. She should come out because according to Baba Adeleke, Kẹ́mi log into the account of Ayo and Anu, ó operate account wọn on her own. So they should come out with video evidence wípé lóòótọ́ o, this, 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 this blood ẹ̀ nìkan náà tẹ̀. Àwọn náà la àwọn sọ pé ẹ lọ sí school, ẹ máa sọ pé education o, ó lọ school, lọ school, kò má tà. Ara nǹkan tó ń sọ náà nìyẹn. You wan conduct DNA fọmọ ẹ, you were there, o ò dẹ̀ tí pàpà believe. So what do you expect?
Wọ́n ní babaláwo sọ fáwọn pé máa ọmọ yẹn òun ló lọ́mọ. Babaláwo àtàfà àtàwọn oníṣègùn gbogbo ibi tó dé. Ìyá ló sọ bẹ́ẹ̀, ìyá ló sọ bẹ́ẹ̀.
Babaláwo àtàfà.
Gbogbo ibi táwọn dé.
Títí wọ́n fẹ́ gún lọ́wọ́ wọn ni nà án.
Wọ́n fẹ́ gbowó fún ọmọ bàbá ọmọ yẹn, wọ́n mọ bàbá ọmọdé, wọ́n mọ bàbá ọmọ yẹn, wọ́n mọ bàbá ẹ̀. Ó lè máa wù mí kí àwọn gbọ́dọ̀ ní Nàìjíríà kó gbọ́ ọmọ yìí kọ́ lọ kọ́ jẹ́ káwọn ẹlòmíì kọ́ adopt ọmọ yẹn kúrò lọ́wọ́ àgbà family yẹn.
Hello, Madam Àjọkẹ́.
Ẹ káàbọ̀, Fab for life, ẹ káàbọ̀.
Ibi tó wà.
Ẹ káàbọ̀ mà, tó posh, tó posh.
Anyway, my
Fẹ́ sáré sọ kankan. Tí ẹ̀hún olùdó sọ pé òun lòún ṣí account yẹn fún ọmọ yẹn. Ṣòye yóò lòun lòún ṣí account yẹn, kò ṣe tó bí ẹ ó.
Ọmọ ọlọ́mọ, ẹjọ́, ṣé kí n drop yín náà ni? Ó dà pé ara yín mi ò àní mo sọ fún yín pé mi ò ní gbé, mi ò lè gbé téèyàn méjì bá ń sọ̀rọ̀, mi ò ṣeré. Please, ẹ jọ̀ọ́. Fast for life. Ẹ sọ̀rọ̀.
My own take, well, even though wọ́n mọ̀ pé Aunty Kemkem wọ́n ní mental health problem, but my take is, tá bá báwo ṣe máa sọ pé tá bá bá ẹlẹ́rú wí àbí a bá bá mi mọ̀ bó ṣe máa sọ kìíní yẹn, tá bá bá yàn ọkàn wí a máa bẹ́ yàn àbí.
Whatever.
But come to think of it, ṣé Davido kì í lo rọ́bà rárá? No, everybody ló máa ń gbé ọmọ wá fún. So that means pé flesh to flesh, kò tiẹ̀ bẹ̀rù health ẹ̀ tó bá ti ní AIDS láti jọ nǹkan. Gbogbo èèyàn ló bá sùn tó ń lóyún, kàn bímọ kì í ṣé kò kí n lo rọ́bà ní kí àwọn pa máa ń ṣe àti sọ́mọ̀ pé máa ó láì kó máa ṣe àti máa fi lóòótọ́ kó gbé ọmọ. Pé káwọn pa máa gbé box of condom tẹ̀lé nìyà.
Àǹtí, mo sọ̀rọ̀, ẹ̀ máa bínú. Ṣé gbogbo eléré pátápátá, àwọn ọmọ yẹn máa ń gbéra wọn fúnra wọn ni?
Ìsọ pé kó má gbéra wọn bọ̀, condom yẹ kó máa kúrò ní everywhere tó bá wà.
Àǹtí, Ọlọ́run kò ṣọ́ wa, Ọlọ́run ọba ni kò ṣọ́ gbogbo eléré.
Wọ́n tó bá sùn yẹn, apart from AIDS, ẹni tó ní hepatitis.
Ẹ bèrè lọ́wọ́ daddy àti kinní náà, àwọn náà ń lo condom, gbogbo àwọn eléré yẹn ni.
Daddy Alhaji, daddy àti Àbíkẹ́, Àjọkẹ́.
Àǹtí Àbíkẹ́.
Wọ́n á mọ bóyá daddy wọn ń lo condom ní òmẹ́ tó bá.
Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ pọ̀ yìí, mi ò like ẹ̀. Ẹni one by one, ẹ jọ̀ọ́ máa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ó yá.
And then number two, like someone said earlier on, if tọ́ba really fẹ́ take me up pẹ̀lú àti Kẹ́mkẹ́m, wọ́n máa take care of.
Ẹ conclude.
Daddy Davido kan, like he said, bíi pé ẹ tó ti ya wèrè, kí lẹ̀ ń bàjá fún?
Bẹ́ẹ̀ni.
Do you understand? Tó bá fẹ́ take care up, kò cost wọn ní ẹni, ṣówó ni wọ́n ní láti ṣe ṣówó ni wọ́n ní ni. You understand? So the man yẹn ti sọ everything pé he has a mental problem. Pé ẹni tó purọ́ mọ́ nǹkan ló ń drive bàbá ìyá Davido ló gbàgbọ́ bí Davido. Where? How? Ẹni tó ní PTSD, he has PTSD, bóyá ó ní schizophrenia, gbogbo ẹ̀ ló ní. So tí àwọn ní pé tí báwo ṣe máa ń sọ kìíní yẹn pé tí èèyàn bá lọ, tí wèrè bá lọ bá wèrè jà, ẹ̀yin méjèèjì náà máa fi pé wèrè làwọn méjèèjì náà. Àbí?
Bẹ́ẹ̀ni.
But at the same time, Davido need to be cautious. Ó yẹ kó caution ara ẹ̀. It's too much.
Ó ti gbọ́dọ̀ sí i o.
Báà lè ṣe mọ̀ níbi tá a ti gbọ́ ni. Àti gbọ́ ni.
Ìyàwó ẹ̀ tẹ̀lé kiri sí i. Ìyàwó ẹ̀ tẹ̀lé kiri.
Ìyàwó ní láti máa tẹ̀lé kiri jù nínú.
Gbogbo ìyàwó stars sí náà tẹ̀lé wọn. Àwọn tó Amẹ́ríkà gan, ìyàwó wọn tẹ̀lé wọn kiri sí i.
No. So tíyàwó yóò bá tẹ̀lé yín, you cannot discipline yourself.
Àǹtí, yóò tẹ̀lé àwọn ọmọ ìyá lo kurubé, wọ́n á lo ilẹ̀kẹ̀, wọ́n á lo oríṣiríṣi. Ẹ̀ máa àwọn ọmọ kékeré.
Ìgbà tó máa àwọn obìnrin tó ń ṣe ìtàn fún pásítọ̀ ní ṣọ́ọ̀ṣì, ẹ wá sọ pé wọ́n ní ṣìtàn fún olórin.
Ẹ lójú kò, àwọn ọmọ yìí lo nǹkan.
Ẹ jọ̀ọ́, ṣé Dékúnlé Gold ń ṣe olórí?
Ẹ mà ìgbọ́n yẹn wà ní. Ẹ èyí tá a mọ̀ lábàámọ̀, ẹ jẹ́ adákẹ́, ẹ jẹ́ adákẹ́ mi tẹ́gbẹ́dẹ́. Ọlọ́run ọba, bóyá ọmọbìnrin ọmọkùnrin yẹn, bóyá àtọ́lọ́run rí ìfiṣọ́ ẹ̀ṣọ́ ni. Àwọn ọmọ olòṣì máa pa mí, wọ́n máa ṣí ọyàn lé ẹ rí nǹkan tó ń wọ̀ lọ́ba tí ń sìn. Ṣé èrí nǹkan tó ń wọ̀ lọ́ba? Ẹ rí bó ṣe ń ṣíra lẹ̀, àtàgbàlagbà náà àtàwọn yìí tá àwọn tó ti dàbí 60 tó máa wọṣọ, tó máa ṣí gbogbo ara lẹ̀, tó máa ṣọ́yàn lẹ̀. Ẹ jọ, àwọn aláṣọ kéékèèké, ẹ máa pò ọ fẹ́ fi pa Aláàjì Wàsíù gan, Aláàjì ìdíjú rìn.
Ẹ ṣe máa ẹ next person, ìyá ni wúrà ṣe fẹ́ sọ̀rọ̀. Blessed child, ẹ dé ẹ tún. Ta ló ń sọ̀rọ̀? Ó yá, ẹ blessed child, ìyá ni wúrà. Ìyá ni wúrà. Okay, blessed child. Ẹ ká sọ máa ṣe wà, okay ma. Okay.
Jerry, as much as tí mo feel bad fún Mr. Adeleke, for him to have to come out and be explaining himself like this, because that man is a perfect gentleman. Tó jẹ́ pé kò fẹ́ wàhálà, kò fẹ́ ariwo.
Telling you.
In fact, we didn't even know about him until Davido started bringing him to limelight. This man doesn't even like camera, be social media stuff. So for him to come out and sit down for more than an hour to be giving this explanation, ó ti dé òkè ara bàbá yẹn. As much as I feel bad for him again, I think Davido at this point, I don't want to say it's good for him.
Bóyá ó máa jẹ́ kó learn lesson ẹ̀. The first time ọmọ Amẹ́ríkà kan gbébi tó ti ń bẹ̀ pò fẹ́ òun fẹ́ bá ní intimacy tó ń sọkún, which was very embarrassing, tí yẹn gbé jáde. Then this is another one. Bóyá gbogbo àwọn kìíní máa jẹ́ kó lè enjoy marriage ẹ̀ pẹ̀lú Chioma. Because bó ṣe sọ, òun nìkan kọ́ ni ọkùnrin. And at the same time, àwọn boys wọ̀nyí, àwọn artists, wọ́n á ti mú nǹkan, wọ́n á ti mọtí, wọ́n á ti lo whatever substance tán bá ń lò. Àwọn ọmọ wọ̀nyí náà dẹ̀ fẹ́ ṣe, wọ́n fẹ́ kọ́ bá wọn sùn, wọ́n fẹ́ máa fi wọ́n ṣe meal ticket, wọ́n fẹ́ fi wọ́n ṣe ATM. So wọ́n ti wá náà pẹ̀lú ulterior motive. So wọ́n ti mọ nǹkan tó fẹ́. So overall, maybe this will teach Davido a big lesson. Pé kó gbé nǹkan ọmọkùnrin ẹ̀, kó gbé sínú ṣòkòtò ẹ̀, ó dúró sínú létí ìyàwó àtàwọn ọmọ ẹ̀. So that's just my submission.
Thank you, ma. Thank you, ma. Next person. Ẹni tó bá tún fẹ́ sọ̀rọ̀ sí. Ẹni tó bá fẹ́ sọ̀rọ̀. Honestly, it is sad. And I know, like I said, àwọn ọmọ yẹn, young children ni wọ́n. Òun sọ ń sìn, ó lóun ò bá sùn rí, that he never knew her. Ó lóun ò tiẹ̀ mọ̀ ọ́ rí. So you can imagine somebody you ó lóun ò mọ ọmọ yẹn rí rárá.
Àǹtí Àjọkẹ́, ó dà yìí pé mo ti wo fídíò.
Son of Mercy, you are sick.
Ó ní
Son of Mercy or whatever the fuck your name is, you are sick. How dare you tell me what to put on my page? Àbọ̀ yírí ni. Ẹ fọ from here jàre, kókó sì dànù.
Àǹtí Àjọkẹ́.
Ẹ má bínú jàre.
Àǹtí Àjọkẹ́, ẹ má bínú, ẹ fi wọ́n lé àwọn tó máa ń ṣe nonsense yẹn, fẹ́ máa kàn tó èèyàn níbi.
Ẹ ó ní kí ló tí mo gbé fọ́tò Adeleke, àbó ya wèrè.
Ó stupid ní ṣe.
Ó lọ bá Kẹ́mi Olúnlọ́yọ̀ tó fi wọ́n pa ṣáyó lójoojúmọ́.
Kó lọ sórí Instagram, kó lọ wo bọ́n ṣe ṣe yẹn.
Quinty, wọ́n ní that's unbelievable.
Ṣe rí, ó dùn mí fún bàbá ẹ̀ gan, ó dùn mí fún bàbá Davido gan, ó dùn mí fún wọn gan. Bẹ́ẹ̀ lọ ṣe máa ń sọ pé ọmọ ló máa ń tọwọ́ ẹni bá ọkùnkùn. Ṣe rí, àwọn òbí á ní ìdá ti sùn tọrọ. À ń sọ àwọn kan sọ, àmọ́ gbọ́ táwọn kan tí mo ṣe sọ nìyẹn, mi ìfẹ́ sọ̀rọ̀ mi, mo fẹ́ dúró kí n máa wò bẹ́ẹ̀ because mo wà ní iṣẹ́. Àwọn kan ṣe sọ pé ẹ kò ṣe kíní kan. Davido is not the only musician tó popular. This is getting too much for him. I think he needs to learn nísìnyí pé òun ti gbé bàbá tí ò kì í sọ̀rọ̀ síta, bàbá tó ń lọ jẹ́jẹ́ rẹ̀, bàbá táwọn èèyàn ò mọ̀. I think he's supposed to learn. Santa bó ṣe wà yẹn, gbogbo àwọn yẹn ọmọlẹ́yìn ẹ̀ ni ẹ̀wọ̀n níyàwó méjì. Kò sí obìnrin méjì òbí mọ̀ fún wọn, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Adékúnlé Gold tán ni wọ́n máa gbé síta, àwọn tó bá mọ̀ kán lọ gbé síta, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Even gan Wizkid, ìgbà tó ti jẹ́ ní ẹyọ kan lẹ́yìn ẹyọ mélòó lẹni tó bímọ fún Wizkid, wọ́n pọ̀ bẹ́ẹ̀. I think nǹkan tó ṣe fún bàbá yẹn, ó ń dùn mí pé bàbá tí ò ń sọ̀rọ̀, bàbá tó ń lọ jẹ́jẹ́ rẹ̀, bàbá tí ò ṣe kíní kan, ó dẹ̀ kó bàbá ẹ̀ síta for almost 2 hours. Somebody sat down, a parent of somebody that wọ́n ló ṣe wẹ̀ ṣe kíní, ó sat down on the chair láti máa answer àwọn press conference yẹn. I think he needs to learn. Tí ò bá learn, àwọn èèyàn wọ́n fẹ́ ṣe máa ń gbé àwọn ọmọ ẹ jẹ́ ẹni sùúrù. And that is why tẹ́ ṣe rí pé àwọn ọmọ Amẹ́ríkà, àwọn ọmọ ìlú èbó, wọn fi bẹ́ẹ̀ like Davido. Wọ́n á ní because ó ti ń cheat jù. Èyí tó ṣì lọ London bíi last year àbí kankan, bó ṣe tún lọ ṣe kí ni ẹ̀, wọ́n gbé yẹn náà jáde àbí ibo ló lọ. It is to stop all this nonsense for the sake of this gentleman bàbẹ́. You can see now nísìnyí, ìyàwó ẹ̀kọ́ ló ń tẹ̀lé kiri, ẹ̀gbọ́n ẹ̀ gangan ló ń tẹ̀lé sí. His sister has to force like òun ló ń tẹ̀lé kiri sí pé ibo ni kíní ìwà tẹ́ bá rí gbà tó lọ Paris, Ṣadé ni, tẹ́ bá rí gbà tó lọ Sharon ni, Sharon ló ń tẹ̀lé káàkiri sí because it's getting too much pé kí ló ń ṣe náà. Tó bá lè jẹ́ pé ó ní nǹkan tó ṣe, Ọlọ́run á mú kúrò bẹ́ẹ̀. And number two, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ní àǹtí Àjọkẹ́, because this story of àánú, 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 ṣé ìyá àánú wọn di ojú ẹ̀ tàbí wọ́n rè bẹ́ẹ̀ ni nígbà tó ń bá sùn ni?
Tí ẹ yé mi, kò yé mi o. Davido lòun ò mọ̀, òun dẹ̀ ní Davido bá òun sùn, àmọ́ circumstances tó fi dóra wọn. Òun jáde, ẹ wò Kẹ́mi, ó dẹ̀ back to back, ó sọ Àánú Adeleke's mom Ayọ̀ Lábíńjọ was poisoned at Adeleke's University. Ó ní wọn Ayọ̀ Lábíńjọ, Àánú Adeleke's mom Ayọ̀ Lábíńjọ was poisoned at Adeleke University. Honestly, if all the things that this lady is bringing out at every interval,
But seriously, that lady, that Anu's mom or that lady, she needs to come out láti debunk nǹkan tí Kẹ́mi lọ́yọ̀.
She's not ready to debunk. She's not ready.
Àjọkẹ́, bóyá Davido look alike ló bá sùn. Bóyá bọ̀bọ̀ tó máa ń disguise as Davido yẹn, bóyá ló bá sùn, tó rò pé Davido ni.
Ah, ẹ gbọ́.
But seriously,
I don't know.
Àǹtí Àjọkẹ́, tí lady yẹn ò bá lè bọ́ síta kó ṣe live interview, kó record ara ẹ̀ pé òun ò mọ anything, òun ò affiliated with whatever tó ń post, then òun ló rán Kẹ́mi. She's part of it.
Of course. Auntie, Auntie, it is obvious. Do you know why I'm saying it is obvious? Immediately Baba finished speaking, she made a statement out. Whoever owns that page, whether Kemi or this lady, and then you could see with what Baba said earlier on that her sister said pé òun ti pè é pé kó wá debunk nǹkan tó ń ṣe látijọ́ yìí, that she said no, and their mother too said no. So it is obvious pé àwọn lọ́wọ́ Kẹ́mi 100%.
And how did Kemi, how did she get the DNA certificate to post?
God bless you.
Báwo ló ṣe rí? Kan bàbá Adeleke kan ti Davido kò ṣòwò ẹ̀ táwọn èèyàn fi máa kọ́.
The guy was.
Ìyá Ọlámíjọlá is attacking her own sister o.
Ẹ mú mọ́.
She's attacking her own sister.
I know. Do you know that the
Ó ti attack àbúrò ẹ̀ títí yẹn o. Ẹ lọ kà á.
A ti kà á síta, àǹtí, a ti kà á lẹ́ẹ̀kan, àǹtí Àbẹ̀kẹ́. A ti kà á síta, ó ti attack ẹ̀ wípé ó.
Jẹ́ kí n finish. Ṣé rí ọmọ ẹ̀, ṣé wọ́n bá a sùn? Ẹjọ́ má bínú, máa jẹ́ kí n kàn finish kí n bọ́lẹ̀. Ṣé ńgbà tí wọ́n bá a sùn àbí wọ́n rape ẹ̀ ni àbí kí ló fẹ́ sọ fún mi at that age? I think the lady is over 20 something years old. This is a bad thing. Wọ́n fẹ́ fi ba bàbá yẹn lórúkọ jẹ́ ni. Oh, I think they need to stop all this. Kí dẹ̀ jọ pé orúkọ bàbá ẹ̀ pé kó sí kó forúkọ
What Davido has done to the father is not good at all. Ọlọ́run.
It's not good at all. Òun ló dùn mí tí Davido
But this time around, it's not only Davido. They did with B-Red too. Wọ́n tún ṣe test fún náà lára B-Red o. So that girl gangan kò mọ̀yàn tó fóun lóyún o.
Kò mọ́. Ó lè jẹ́
Kò mọ̀yàn tó fóun lóyún o. Bóyá òun náà mú nǹkan lálẹ́ ẹjọ́ yẹn o.
Look at this.
So they have to look for all. But even for her to be fighting now, tó bá mọ̀ báwọn yẹn ó ti wá negative, kí ló dé tí ò lọ tètè lọ máa wá àwọn yòókù? Kó kọ́kọ́ get identity ọmọ yẹn fún náà. Nǹkan tó ń ta èmi lára ń sìn nìyẹn. She needs to get the identity of that baby first. Instead of fighting níbi tó mọ̀ pé òun ò ní anything tó bá jẹ́ tòótọ́ o, if there is no more to this thing.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sáré sọ nǹkan kan dẹ̀ máa drop? Ẹ jọ̀ọ́, just one minute, ẹ jọ̀ọ́ mà. Ó mọ ẹni tó fún lóyún. They said there was another light skin man nìbàdàn tí ọmọ yìí confide, ó confide in somebody. Pẹ́ni yẹn náà tún bá òun ní intercourse. Pé but ìgbà tóun lọ bá ẹni yẹn, ẹni yẹn sọ pé lòun ti níyàwó, òun ò lè gba ọmọ. Because wọ́n sọ pé ẹni tó kàn tó bá sọ̀rọ̀ yẹn kàn ó sọ níṣojú màmá ẹ̀ pé ṣe bí o sọ fún mi pé ní báyìí báyìí bẹ́ẹ̀ lájọṣepọ̀. Ó ò ṣe lọ bẹ́ẹ̀ nìyẹn náà kò ṣe DNA. Kọ́lọ́mọ yẹn ń wò pé kò lè sọ̀rọ̀. So ó mọ ẹni tó bá ní àjọṣepọ̀ tí Davido bá tiẹ̀ bá ṣe nǹkan kan. But bóyá ẹni yẹn sọ pé òun ò gba ọmọ, pé òun ti níyàwó.
Ìyàwó tòun.
That's what happened. Ọmọ náà dẹ̀ ti dàgbà, ẹ̀dẹ̀ máa rí ọmọ 13 years náà. Ọmọ yìí náà wà outspoken, òun náà dàbí kò bẹ̀ bá
So torí pé yẹn ti marry nísìn, Davido ò marry, òun ní kọ́ gbọ́mọlé lórí.
Ẹ̀ Davido tí màá rí ìgbà yẹn, ó dẹ̀ lówó, bàbá ẹ̀ lówó, so ó nídìí láti tọ́jú ọmọ tí ó bí.
Ẹ ṣe wá ní ìbẹ̀rẹ̀ gangan, ẹ má bínú o, tẹ́mi bá wá jẹ́ pé èmi mo wá dàbí bàbá Davido, màá wá lọ́wọ́ agbára mi torí màá wọ ọkùnrin yẹn bọ́ta, á wá fún mi. Wọ́n á wá gbá àwọn méjèèjì sílẹ̀, wọ́n á ṣe DNA.
Ṣé ẹni tó ṣẹlẹ̀ ni pé àwọn family Adeleke ti quiet jù, and that is why tí wọ́n fi ń tẹ̀ wọ́n.
Ẹ jẹ́ kí n tún máa lọ, ó ti ń ta mí lára. Tí these people are dragging them in the mud nísìnyí.
Yes, òun náà ni òun náà ṣe ń tẹ̀ wọ́n kọ̀ṣùkọ̀ṣù bí wọ́n ṣe ń ṣe, yes. And secondly, mo fẹ́ sọ títa tí Kẹ́mi.
It's not that our people are very gullible. I can tell you categorically wípé àwọn ọkọ táǹtì Kẹ́mi máa ń sọ from get go, látọ̀rọ̀ Ìyábọ̀ sórí ọ̀rọ̀ Priscilla, sórí ọ̀rọ̀ ọmọ baby kan bí sí gbogbo ọ̀rọ̀ tí Kẹ́mi máa ń sọ, kò sí eléyìí bígbà tó gbé tó kàn fabricate ẹ̀ tó gbé irọ́ yẹn
I swear.
Ẹ má bínú.
kalẹ̀ ní.
Ṣé tẹ bá ti ń sọ̀rọ̀ yẹn, wọ́n máa sọ̀rọ̀ Kẹ́mi? Number one, ó ní autistic child. Number two, kò rí bí ọmọ ẹ̀ kejì. Number three, ó bí bàbá dúdú. Àmọ́ bí Sẹ̀nìgà ló bí ọmọ yẹn fún. Ọmọ yẹn kọ́kọ́ tiẹ̀ dúdú ná. Ọmọ yẹn tó bá ti ń sọ fún pé nǹkan tí yẹn ń ṣe kó control ìyá ẹ̀ kò dáa, á máa bọ́ àwọn èèyàn lólóṣó. Ṣé ẹ̀ ti ní pé brain màmá ẹ̀ ti wà nínú ọpọlọ ọmọ yẹn náà ni? So tá a bá fẹ́ fẹjọ́ Kẹ́mi sùn.
Ẹni tó ṣẹlẹ̀ ní wípé no matter what, despite wípé ẹjọ́ mà, despite wípé amọ̀rú èèyàn tí Kẹ́mi jẹ́, our people still believe her because wọ́n sì wọ́n máa drag the family náà. And I want to tell you, having PTSD doesn't mean that you don't know what you're saying or when you are saying the truth or wrong or right. And even having schizophrenia, àgbàgbà wà schizophrenic, tó o bá wà lórí medication yẹn gan, àwọn tó máa máa sọ kò ó ń ṣe kó máa parọ́ mọ́yàn. You be saying things that out of context and reality.
Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ń jẹ́ schizophrenic. Máa já ibọ̀, ẹ jẹ́ ká gbọ́rọ̀. Ẹ jọ̀ọ́ máa, ẹ jẹ́ ká gbọ́rọ̀.
Téèyàn bá ní tó bá ní wà schizophrenic, right? Ó máa ní hallucination, ó lè máa gbóhùn kan máa bẹ́ẹ̀ sọ̀rọ̀, kó máa rí nǹkan, kó máa ní visual and auditory hallucination. Kò ń ṣe bàbá Davido ló máa parọ́ mọ́. So even if Kemi is taking psychotic medication, she knows exactly what she's doing. So this is not in the context of psychosis. It's in the context of Kemi is evil and she doesn't mind to bring people down.
God bless you.
So Yeah.
My point. Kọ́ gbé lọ sí
Yes, that's what it is. Exactly. Yes. Yeah. Because tó bá gbé lọ tó jẹ́
Máa gbé yín bọ́lẹ̀ náà, ó dà pé máa gbé yín, ẹ padà wá later, ẹ jọ̀ọ́, mi ì fẹ́ kéèyàn máa distract me back. Ẹ jẹ́ ká gbọ́, she's educating us, let us please, she's educating us, please go on, ma. Mi ì láì kéèyàn máa, mo ti bẹ̀ yín láti ẹ̀kọ́, ẹ má distract me.
Àti èèyàn jí pẹ̀lú àwọn patient tó ní trauma, tó ní PTSD, right? Tó dẹ̀ wà psychotic. This is not how they operate. Kemi is operating his own Kemi's operation is actually in a devilish way, in a way to tarnish somebody's image. And for some reason whatsoever, she has this thing for Davido and Iyabo and few other people. Gbogbo àwọn ọ̀rọ̀ tó dẹ̀ máa ń sọ nípa wọn, they are just fabricated lies that there's no context to it. So tẹ́ ẹ bá dẹ̀ ń gbọ́ táwọn èèyàn tún believe, àwọn èèyàn tún máa lọ gbọ́ nǹkan tí Kẹ́mi sọ, and they will start using it to drag others. That's why I'm afraid of our people. That can't you see through this lady? That is, and when you catch her in her lies, she claims PTSD. PTSD, you can have traumas reactions, but that doesn't mean you should be lying on people, lying against other people. So Kemi is just, she knows exactly what she's out for. And then I think Davido's dad should now remove all the gentleman or whatever Tony kó deal pẹ̀lú ẹ̀ gidi. Tó bá lọ arrest ẹ̀, tó gbé lọ, tó deal pẹ̀lú ẹ̀. Ó kàn jẹ́ pé àwa èèyàn yìí náà látún máa sọ pé à Kẹ́mi ó ṣàmọ̀ pé fi sílẹ̀, ọwọ́ ọlá náà fi gbá lójú.
Ọwọ́ ọlá.
Ẹ̀ kìnnìkan kìnnìkan. And when people are tarnishing people's image, we don't correct them. But when people now get up to treat their effort, then we start saying, "Oh, kán lọ release ẹ̀, kán má fọwọ́ ọlá gbá lójú." Àwa èèyàn lẹ́nu méjì ni wá. So that's what I just see in my Nigerian people. Ẹ ṣé, Sister Jọkẹ́.
Thank you very much.
Any nice All right, now.
Thank you. Thank you. Facebook, if you can come on TikTok and YouTube, I have to put it off on YouTube and TikTok because we fẹ́ play ohun Kẹ́mi and kó má lọ já mi ní kinní.
Guy.